Máa jọba lọ, Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ìjọba àtagbára inú ayé mi, fún gbogbo tí ìṣèjọba Sátánì àtàríkè àti ègún èpè gbogbo tí wọ́n mú kó wó pátá lórí ọ̀rọ̀ ayé mi, lórí gbogbo tí ìṣèjọba pátá. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ bàbá, mo sọ wípé ṣe. Gbogbo ìyìn àtògo ni mo dá padà sọ́dọ̀ bàbá, mo sọ wípé ṣe. Atóbi jù bàbá, ìyìn, ògo láti pé ní forúkọ rẹ, ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ. Olúwa, àní fún ìdí ìjọba rẹ tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé pátá, àní fún ìjọba òtítọ́ àti òdodo, ìjọba ìgbàlà rẹ tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pátá, èyí tí gbogbo tí ìjọba Sátánì, èyí tí ìjọba òkọ̀kọ̀, èyí tí gbogbo tí ṣe ègún, èpè àti ìbàjẹ́ mọ́nà gbogbo pátá, èyí tí gbogbo tí ṣe ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, àní owó pátá lọ bẹ́rẹ́rẹ́, àní àtúnṣe kankan mọ́, àní ó di ojú ohun àwa tí inú ayé pátá, àní gbogbo tí ṣe tì ní pátá. Olúwa, ògo ní forúkọ rẹ. Èyí fún ìjọba rẹ tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀, àní láti mọ gba gbogbo ìjọba, láti mọ gba gbogbo rẹ bí tó sì ń gba gbogbo tó sì tún mọ gba gbogbo títí ayé ẹni pẹ̀kun. Ògo, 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 ògo yín ní forúkọ rẹ. Ní gbogbo rẹ bàbá, mo sọ wípé ṣe. Ní gbogbo rẹ mo gbórúkọ rẹ ga. Ní gbogbo rẹ mo fọpẹ́ fún ọ. Àní gbogbo rẹ mo fi fọ, mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run ayé rẹ, kábíyèsí rẹ ológo jùlọ, kábíyèsí rẹ olóore ọ̀fẹ́ jùlọ, títí ayé lèmi ọmọ yẹn sì mọ gbórúkọ ga, títí ayé lèmi ọmọ ìjọba yìí mọ orúkọ ológo ojú pàánù rẹ dó lálẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Òwe orí 3, ẹsẹ̀ 3 dé 5. Òwe orí 3, ẹsẹ̀ 3 dé 5. Má ṣe jẹ́ kí àánú àti òtítọ́ kó fi ọ́ sílẹ̀. So wọ́n mọ́ ọrùn rẹ, kọ wọ́n sí wàláà àyà rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ ó rí ojú rere àti ọ̀nà rere lójú Olúwa àti ènìyàn. Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Orí ọ̀rọ̀ wa tá à ń gbé yẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ èyí tó gbẹ̀yìn nínú oṣù kejìlá àti nínú ọdún 2024. 2025, mò ń bọ̀ wá sínú rẹ̀ láti ṣe rere, láti rógo mi lò. Gbogbo ìdíwọ́, ìdènà, gbé wọn mì kúrò ní ọ̀nà mi. Àṣẹ ni, nítorí Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga. 2025, mò ń bọ̀ wá sínú rẹ̀ láti ṣe rere, láti rógo mi lò. Bẹ́ẹ̀ tí kì gbogbo tí ṣe ìdíwọ́, gbogbo tí ṣe ìdènà àbí àtakò gbogbo, ó yá, gbé wọn mì kúrò ní ojú ọ̀nà mi. Àṣẹ ni o, kì í ṣàbá, nítorí wípé kí ni? Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga gidi gan ju gbogbo ọ̀rọ̀ tá a fi ń pè lọ. Ìjẹ́ ìwọ náà pẹ̀lú ayọ̀ àti ìgboyà tó ga, tó gbé ìgboyà tó ga jùlọ, ìwọ náà lè sọ eléyìí wípé kí ni? 2025, mò ń bọ̀ wá sínú rẹ̀ láti ṣe rere, mò ń bọ̀ wá sínú rẹ̀ láti rógolo. Àníṣe gbogbo tó ń jẹ́ ìdíwọ́ àti ìdènà, kì í ṣe nàbà fẹ́, ṣùgbọ́n nàbà túláàsì ni, gbé wọn mì kúrò ní ojú ọ̀nà mi, nítorí pé kí ni? Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ọlọ́run gbé gbogbo ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ lọ. Èyí ló ń fi mí lọ́kàn balẹ̀ láti gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn, láti gbọ́ Ọlọ́run gbọ́ pẹ̀lú ọ̀rọ̀ èyí tó sọ wípé kí ni? 2025, ṣíṣe rere tìtèmi ni, rírògòlò tìtèmi ni, àní títayọ tìtèmi ni, gbígbọ́ ohun rere ṣe ní onírúurú ọ̀nà, àní tìtèmi náà tún ni, kì í ṣe titi ẹlòmíràn. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò lè bá mi dùn, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò lè dí mi lọ́wọ́ àyè láti ṣeré, nítorí pé kí ni? Gbogbo tó lè jẹ́ ìdíwọ́, gbogbo tó lè jẹ́ ìdènà, gbogbo tó lè jẹ́ àtakò pátápátá, gbogbo wọn ti di ohun àgbégbìn, gbogbo wọn ti di ohun àtẹ̀pa, gbogbo wọn ti di ìlọ̀lú àti àtẹ̀gbè ní àtẹlẹsẹ̀ àní mi pátápátá. Ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè, nítorí pé òun nìkan ló ní gbogbo ògo. Bẹ́ẹ̀ náà ni fún wọn náà. Báwo ló ṣe lè mọ̀? Ọ̀nà tó fi lè gbà mọ̀ ni òun ni wípé kí ni? Ríra rẹ dájú wípé ìwọ àti Ọlọ́run, ìbáṣepọ̀ tó dán mọ́rán ó wà ní àárín ara yín. Nígbà tí ìbáṣepọ̀ tó dán mọ́rán bá ti wà láàárín ìwọ àti Ọlọ́run, kò sí ohun tí ó tún lè ṣe ìdíwọ́ àbí ìdènà fún ọ láti jẹ́ kí ni? Kí ọmọ ṣe rere ní 2025. Kò sí ohun tó lè jẹ́ ìdíwọ́ àbí ìdènà fún ọ wípé 2025 kó má rògo rẹ lò. Gbogbo nǹkan tó lè máa jẹ́ ìdíwọ́ àti ìdènà yẹn, dandan ni ilẹ̀ yóò mọ̀ lanu, yóò mọ̀ gbé wọn mì, nítorí wípé kí ni? Àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run ni wípé kí ni? Kó ṣe rere nínú 2024 yẹn, kó rógo rẹ nínú 2024 yẹn àti ní gbogbo ọjọ́ ayé rẹ pátápátá. Níwọ̀n bá tó bá ṣe kí ni, tó bá ti yà sọ́tún, tó ti yà sósì láti tọ Ọlọ́run náà, láti lọ sí wọn àti láti mọ̀ bọ̀ wọn. Níwọ̀n bá tó bá jẹ́ wípé kí ni, òun kíyèsí òfin àti àṣà àti ìlànà Ọlọ́run. Níwọ̀n bá tó bá jẹ́ wípé kí ni, ọba jẹ́ kí àánú àti òtítọ́ kó ṣe kí ni o, kó fi ọ́ sílẹ̀. Ló jẹ́ kó tẹnumọ́ nínú ìwé Òwe ẹsẹ̀ orí 3, ọgbọ́n nínú ẹsẹ̀ 1, ó sọ pé Ọmọ mi, má ṣe gbàgbé òfin mi, sì jẹ́ kí àyà rẹ kí ó pa òfin mi mọ́. Níwọ̀n bá tí o bá ti ṣe kíni, tí o bá ti gbàgbé òfin Ọlọ́run, nígbà tí o bá ti rántí òfin Ọlọ́run, nígbà tó ń ṣàṣàrò nínú náà ṣàtìlú òru tó mú wá ṣiṣẹ́ ní gbogbo gbà, ó rí wípé kíni, kò sí ohun kan tó lè ṣe ìdíwọ́ àbí ìdènà fún ọ láti mọ ṣe rere, láti mọ rógo rẹ lò ní gbogbo ọ̀nà. Ìdí ni wípé kíni, ọ̀rọ̀ tọ́lọ́run ti sọ tó ti fìdí rẹ̀ múlẹ̀ nípa títí àwọn àyànfẹ́ rẹ̀, dandan ni kó máa wá sí múṣẹ nínú ayé rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run ti sọ nípa èrò rẹ̀ sí gbogbo àwọn tí ń jẹ́ àwọn àyànfẹ́ gbogbo tí ń ṣiṣẹ́ rẹ̀ pátá, dandan ni kó wá sí múṣẹ. Kí ni àwọn ọ̀rọ̀, kí ni àwọn èrò Ọlọ́run àní tí ó ti ní fún gbogbo àwọn iṣẹ́ ọwọ́ rẹ̀ tó dá pátá? Òun náà ni wípé kí ni, èrò àlàáfíà ni, kì í ṣe fún ibi, àní láti mọ dàgbà, láti mọ pọ̀ ní ògo, láti mọ pọ̀ ní, láti mọ pọ̀ ní ìbùkún, láti mọ pọ̀ ní àṣírí àti oríire pátá gbogbo. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run, àyí ni èrò Ọlọ́run fún gbogbo ẹnikẹ́ni tí ń ṣe àyànfẹ́ rẹ̀. Ìyẹn nìkan kọ́, kò tán síbẹ̀. A rí i pé kí ni ọ̀rọ̀ Ọlọ́run àní kí ni ẹbí ẹ̀ ti pé èrò rẹ̀, òun rẹ̀ ni pé kí àwọn tirẹ̀ kó mọ gbilẹ̀ nínú ògo, kí wọ́n sì mọ tayọ ní gbogbo ọ̀nà, kí gbogbo ìdáwọ́lé wọn kó mọ yọ sí rere. Iná ló sì ṣe kíni, ló sì ṣe ìlérí àti májẹ̀mú yìí tó sì fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú Deuteronomy 28 yẹn láti sọ pé kíni, yóò sì ṣe bí wọ́n bá ṣe gẹ́gẹ́ bí ohun tí mo pa láṣẹ fún ọ ní òní tí wọ́n sì rí nínú rẹ̀, àwọn ìbùkún wọn yóò ṣe kíni, yóò jẹ́ tirẹ̀. Gbogbo láti mọ gbogbo tí ń ṣe àwọn ìbùkún yẹn láti Deuteronomy orí 28 ẹsẹ̀ 3 dé 13 rẹ̀. So a rí i pé 14 yẹn, òun ló tún fìdí rẹ̀ múlẹ̀ lẹ́ẹ̀kan sí wípé kíni, níwọ̀n bá tí wọ́n bá ti yà sọ́tọ̀ yà sótítọ́ kúrò níwájú òun Ọlọ́run, àìtọ́ lọ sin Ọlọ́run mìíràn, gbogbo àwọn ìbùkún yìí dandan nìkan bá sì mú ṣẹ. Ṣé ọ wà lára àwọn tí ń sin Ọlọ́run mìíràn tàbí tí ń sin Ọlọ́run pẹ̀lú mámónì bí? Tó bá sí lára àwọn tí ń sin Ọlọ́run pẹ̀lú mámónì, fọkàn rẹ balẹ̀, jẹ́ kí ayọ̀ rẹ kó kún, jẹ́ kí inú rẹ kó dùn. Wọ́ 2025 tó ń wọ lọ ni, ọ̀ ń lọ sínú rẹ̀ láti lọ ṣe rere ni. 25 tó ń wọ lọ ni, ọ̀ ń lọ sínú rẹ̀ láti lọ rógo rẹ̀ lónìí. 2025 tó ń lọ lọ ni, ọ̀ ń lọ sínú rẹ̀ láti mọ tayọ àìní gbogbo ọ̀nà nínú gbogbo ìdáwọ́lé rẹ̀ ṣe rere, nínú gbogbo èròǹgbà rẹ̀ rere, nínú gbogbo tí ń ṣe ìran rere tó ní. Wo 25 tó ń wọ lọ ni, gbogbo yóò rere tó ní yẹn, ọgbọ́n lọ láti lọ bẹ̀rẹ̀ láti mọ bí àwọn ohun rere ẹni ìtí kò sí ẹnikẹ́ni tó lè ṣe àtakò, tí kò sí ẹnikẹ́ni tó lè ṣe ìdíwọ́, tí kò sí ẹnikẹ́ni tó lè ṣe ìdínà, tí kò sí ẹnikẹ́ni kan tó lè ṣe kíni, tó lè yọ ọ́ lẹ́nu. Ìjọ pé kíni, ẹni yóò kó wù tó bá jẹ́ tó bá dán wò, kò sí tàbí ṣùgbọ́n gangan ọ̀rọ̀ Ọlọ́run á wá sí ìmúṣẹ inú ayé rẹ̀ tó sọ pé kíni, irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n ó ru ìdájọ́ ìdálẹ́bi fún ara wọn, bẹ́ẹ̀ ni wọ́n sì fọwọ́ ara wọn gé ara wọn dànù. Ìtó túmọ̀ sí wípé kíni, ó ti di mọ́kàn mọ́ ìyọlẹ́nu mọ́ nílára nínú ìrìnàjò ayé rẹ̀. So fún ìdí èyí, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti gbà á, kò sì gbẹ́kẹ̀lé, fi ọkàn rẹ balẹ̀ nínú rẹ̀. So ṣàtúnṣe ọ̀nà rẹ, wádìí ayé rẹ bí 2024 ṣe ń kọjá lọ wẹ́rẹ́ wẹ́rẹ́, ìjẹ́ pé kò sí ẹnikẹ́ni tó sì lè dá dúró láti kíni, láti mọ bá tirẹ̀ lọ. Bí a sì fẹ́ tilẹ̀kùn 2024 yìí, ìjẹ́ kò sí ẹni náà tó lè sọ pé kíni, kí ẹnikẹ́ni kan mọ́ tì. Bí a sì fẹ́ tilẹ̀kùn 2025 yìí, tí kò sí ẹnikẹ́ni tó lè sọ pé sọ kí wọ́n mọ̀ rí ilẹ̀kùn yẹn sí. Bẹ̀rẹ̀ sí wádìí ayé rẹ, kí bẹ̀rẹ̀ sí wádìí ayé mi, kálukú akọ́bẹ̀rẹ̀ sí wádìí ayé rẹ̀. Ibo ni kálukú kù sí? Ibo ni mo kù sí níwájú Ọlọ́run? Ibo ìwọ náà kù sí níwájú Ọlọ́run? Bẹ̀rẹ̀ sí wádìí ayé ara rẹ, àdèmí náà bẹ̀rẹ̀ sí wádìí ayé mi láti lè ṣe àtúnṣe ní kánmọ́kóbó ká tó di wípé kíni, à ń wọnú ọdún 2025 lọ. Nítorí pé nínú ọdún 2025 yẹn, wo ọ̀rọ̀ àti ṣe rere rẹ àti rógòlò rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti ìlérí àti májẹ̀mú Ọlọ́run kò sí lọ́wọ́ ẹnìkankan bí kò sí pé lọ́wọ́ ara rẹ ló wà, bí kò sí lọ́wọ́ ara mi ló wà. So fún ìdí èyí, bẹ̀rẹ̀ sí wádìí ayé rẹ. Kí ni àwọn kan tó wà nínú ayé rẹ tí kò fògo fún Ọlọ́run? Kí ni àwọn kan tó wà nínú ayé rẹ tí inú Ọlọ́run dùn sí? Kí ni àwọn kan tọ́lọ́run fẹ́ kó ṣe? Kí ni àwọn kan tọ́lọ́run kò fẹ́ kí ó ṣe kí ni o kó ṣe? Ẹ̀yà kò sì bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tọ̀ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Kí bẹ̀rẹ̀ sí wádìí tèmi gangan, kí sì bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tọ̀ ẹ̀kálukú ní ẹyọ kọ̀ọ̀kan. Kò wá tán síbẹ̀ o. Kí túbọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ fún gbogbo ènìyàn, àní láì retí àti gbogbo nǹkan rà. Àní kí wọ́n lọ́kọ́ bẹ́ẹ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo, àní fún gbogbo ènìyàn, fún àwùjọ gbogbo, láì retí àti gbogbo nǹkan àti gbà padà àti gbogbo nǹkan padà nínú rẹ̀, ṣùgbọ́n láì jẹ́ pé kí ògo àti ìyìn kó lè jẹ́ ti Ọlọ́run pátápátá. Ìtó túmọ̀ sí wípé nígbà tó bá ń ṣe eléyìí, ìgbà yìí ló tó ní ọ̀rọ̀ Ọlọ́run yóò tó mọ wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Nítorí pé kí n lójú kọ́ sọ wípé kí ni, má sì jẹ́ kí àánú àti òtítọ́ kó ṣe kí ni o, kó fi ọ́ sílẹ̀ lábẹ́ bó ti wù kó rí. So wọ́n mọ́ ọrùn rẹ, kọ wọ́n sí wáyà àyà rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ ó rí ojú rere àti ọ̀nà rere lójú Olúwa àti ènìyàn gbogbo. So àwọn kan tó gbọ́dọ̀ rí pé kí ni ó wà nínú ayé rẹ lélẹ̀.
So láì jẹ́ pé ọba ṣe kíni, ọba wádìí ara rẹ, kò sì rídìí ara rẹ, kò sì mọ ibi tó kù sí láàrin ìwọ àti Ọlọ́run láti ṣàtúnṣe ọ̀nà rẹ, á rí i pé kíni, yóò nira láti jẹ́ pé kíni kí àánú kó má ṣe fi ọ́ sílẹ̀, yóò nira láti jẹ́ pé kí òtítọ́ kó má ṣe fi ọ́ sílẹ̀, yóò nira láti jẹ́ pé kíni kọ́mọ kí bẹ́ẹ̀ tí ń pè kí o lè gbé nínú ìfẹ́ Ọlọ́run àti kó sì lè jẹ́ olótìtọ́ àti olódodo nínú gbogbo. Tó bá sì nira fún ọ àyè láti jẹ́ láti nira fún ọ láti pa òtítọ́ mọ́, láti sọ wọ́n sí wáyà, láti sọ wọ́n sọ̀rọ̀ àti kọ́ wọ́n sí wáyà àyà rẹ, gbọ́ mi, o ti lùsì, o ti pàdánù bẹ́ẹ̀ ti pé oore ọ̀fẹ́ àti ojúrere àti ìrànlọ́wọ́ Ọlọ́run àti títí ènìyàn. So ìtọ́nà sọ fún èmi àti ẹni pé 2025 táwọn wọ lọ, mọ̀ ṣe rí wípé o ò fi ìgbẹ́kẹ̀lé àti ìrètí rẹ sínú ohunkóhun kan àbí sínú ẹnikẹ́ni kan, ṣùgbọ́n òun nìkan ṣoṣo tí ń ṣe Ọlọ́run ni kò fi ìrètí àti ìgbẹ́kẹ̀lé rẹ sí. Tó bá jẹ́ pé òun nìkan ṣoṣo ló bá fi ìrètí àti ìgbẹ́kẹ̀lé rẹ sí, ẹ jẹ́ pé kí ni, o gbọ́dọ̀ mọ pa òfin àti àṣẹ rẹ̀ mọ́. Nítorí tún dàbí rẹ̀ ni pé o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń ṣàánú, o sì gbọ́dọ̀ jẹ́ ẹni tó jólóòtọ́ ní gbogbo ọ̀nà àti ní ohun gbogbo àti pẹ̀lú ẹni gbogbo pátápátá ìyókùkòwò tó lè wà ní iwájú rẹ̀. Ọmọdé ni, àgbàlagbà ni, arúgbó ni, ọ̀dọ́ ni, o gbọ́dọ̀ mọ jẹ́ olótìtọ́ àti olódodo sí gbogbo ènìyàn. Ìtọ́ pé fún wípé kí ni, o gbọ́dọ̀ mọ ní ìfẹ́ gbogbo ènìyàn, o sì gbọ́dọ̀ mọ ní èrò rere sí gbogbo ènìyàn, o sì gbọ́dọ̀ mọ nípa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, o sì gbọ́dọ̀ mọ wá ìlọsíwájú àtúnkè gbogbo ènìyàn. Kì í ṣe pé gbogbo ènìyàn kan, agbègbè, àwùjọ àti gbogbo ohun tó yí ọ ká, o gbọ́dọ̀ mọ wá àlàáfíà àti ìtẹ̀síwájú àdàgbàsókè rere. A rí wípé kí ni, ó tún gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń bá àìní àwọn mìíràn pàdé àbí ìṣòro àwọn mìíràn pàdé lọ́nà kan àbí lọ́nà mìíràn. So nípa ṣíṣe eléyìí, ó rí wípé kí ni, ọ̀rọ̀ Ọlọ́run yóò mọ̀ wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Oore ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo ní gbogbo ọ̀nà láìsí ní àṣẹ, ó sì rí wípé ó mọ̀ bá pàdé nínú gbogbo tí ń ṣe ìrìn àjò ayé rẹ. Ó rí pé kí ni, ìgbà gbogbo lọ́lọ́run tó mọ̀ jẹ́rìí ìwà láàyè àti agbára nínú ayé rẹ. Ọ̀rọ̀ rẹ yóò mọ̀ jọ wọ gangan lójú, kó má sọ pé yóò mọ̀ ju ènìyàn lójú. Ìdí ni wípé kí ni, àwọn nǹkan tí ìwọ gangan fúnra ara rẹ tó lérò pé láàrin 100 ọdún, 30 ọdún sísìn ò lè ṣe, ó bẹ̀rẹ̀ sí kí ni, ó bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n. Bẹ́ẹ̀ ni ìwà láàyè Ọlọ́run yóò sì mọ farahàn ní ọ̀tun nínú ògo, pẹ̀lú ògo tó ga jùlọ nínú ayé rẹ. Ayé rẹ, ohun gbogbo ṣe jẹ́, yóò sì mọ fún pẹ̀lú ògo tó ga, pẹ̀lú ògo tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. So fún ìdí èyí, wádìí ara rẹ, rídìí ara rẹ. Kí n wádìí ara mi, kí n rídìí ara mi, ibo ni mo kù sí níwájú Ọlọ́run? Kí ni àwọn nǹkan tí mo ní láti ṣe láti rí wípé kí ni, bẹ́ẹ̀ tí pé àánú àti òtítọ́ kò sí kí ni o, kò fi mí sílẹ̀, láti rí wípé kí ni mo pa òfin àti àṣẹ Ọlọ́run mọ́? Kí ni àwọn nǹkan tí mo gbọ́dọ̀ yẹra fún láti rí pé kí ni àánú àti òtítọ́ kò fi ní fi mí sílẹ̀, àbí wípé kí ni òfin àti àṣẹ Ọlọ́run alààyè mo ń pa wọ́n mọ́ nígbà gbogbo? Mo gbọ́dọ̀ wádìí ara mi, kí sì rídìí ara mi, kí sì ṣàtúnṣe ọ̀nà mi níwájú Ọlọ́run ṣáájú ká tó wọnú 2025, ṣáájú ká tó jáde nínú 2025. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, gbọ́ mi, wádìí ara rẹ, kó sì rí ara rẹ ṣáájú ká tó jáde nínú 2024 yìí, ká tó wọnú 2025 lọ. Ó sì rí wípé kí ni, kò sí ohunkóhun kan tó dá ọ dúró láti máa ṣe rere, láti máa fọ́ lógo, nítorí pé kí ni, Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tá a fi pè lọ. So kò sí irọ́ kankan nínú ọ̀rọ̀ rẹ̀, òtítọ́ ní gbogbo ọ̀rọ̀ Ọlọ́run. Agbára àti okun láti lè ṣàtúnṣe ọ̀nà wa ṣáájú ká tó wọnú 2024, 2025 lọ nínú àjọ Ọlọ́run. Ìtí ìlérí àti májẹ̀mú yóò túbọ̀ wá sí mú ṣẹ ju bí ó ṣe wá sí mú ṣẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run gbé wọ kálukú wa, oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ ó sì tó fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ló yẹ ọ́, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, fún àjùlọ àti títóbi rẹ láyé mi, fún iṣẹ́ ìgbàlà nínú ayé mi, fún àwọn àṣẹ agbára rẹ tí wọ́n ń gbìn sínú ayé mi tó ń fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé gbogbo láti lè ṣe rere, láti mọ rógòlò ní gbogbo ọjọ́ ayé mi, bẹ̀rẹ̀ láti ṣe lọ wọnú 2025 lọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ara, mo mọ̀ sọ wípé o ṣe èyí fún títóbi àtagbára rẹ nínú ayé mi, èyí fún agbára àti àṣẹ nínú ayé mi, ìjẹ́ pé àìfọwọ́rá àṣẹ àtagbára rẹ ayé mi nígbà gbogbo, o sì fìdí rẹ̀ múlẹ̀ ní ọ̀tún nígbà gbogbo fún rere, àì láti mọ mú kí ayé mi kó túbọ̀ fọ́ togotogo bó ṣe fọ́ togo, àì láti mọ mú kí bọ́ mi kí mọ ṣe rere, àì ní gbogbo ọ̀nà mi, láti mọ àì ké mi kí mọ rógo mi ní gbogbo ọ̀nà mi, àì láti àkókò rẹ àti tiwọ́ ọdún 2025 àti títí lálẹ́. Bàbá, ògo ni forúkọ rẹ. Èmi yìn ọ́ lógo Bàbá, mo mọ rírì rẹ, mo mọ̀ sọ wípé o ṣe. Èmi yìn ọ́ lógo ayé, mo mọ rírì rẹ, mo sọ wípé o ṣe. Omi ní gbogbo ọ̀nà, ògo, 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 ìyìn ńlá ní forúkọ rẹ. Ìyìn ògo láti pẹ́ ní forúkọ rẹ. Àjùlọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Òṣìṣẹ́ Ọlọ́run àwọn ọmọ ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gbé ọ ga, Ọlọ́run elétí gbáròyé, fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ ní ìgbà gbogbo, láti mọ gbọ́ tèmi ní gbogbo gbà, láti mọ fi ìbéèrè dáhùn ìbéèrè mi fún mi, dáhùn ìbéèrè mi fún mi ní gbogbo ọ̀nà, ní ọ̀nà tí mo gbà lérò àti ní ọ̀nà tí gbà lérò. Ìjẹ́ pé ayé mi sì ń pọ̀ sí nínú ògo náà láti tún bẹ̀rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ, Bàbá, àní fún àṣẹ àti agbára rẹ nínú ayé mi, èyí fún àṣẹ àti agbára rẹ èyí tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé mi nígbà gbogbo, àní nígbà gbígbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi ní gbogbo àkókò àti máa ké pè ọ́. Ìjẹ́ pé ìwọ sì fi gbogbo ìdáhùn ìbéèrè mi fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Olúwa, ògo ni forúkọ rẹ. Àní ọ̀rọ̀ rẹ sáà di wípé èyí pé àìkéké pẹ̀lú oṣù bọ́ tèmi. Mo yìn ọ́ lógo tó pé àṣẹ àti agbára rẹ ìwọ fìdí rẹ̀ múlẹ̀ ayé mi. Àní àṣẹ àti agbára rẹ ìwọ jókòó mọ́ fọdún ayé nígbà gbogbo rere. Àní láti mọ kí gbogbo igbe àti ẹ̀bẹ̀ mi kọ́ mọ Jésù gbà níwájú rẹ nígbà gbogbo. Àní bẹ́ẹ̀ kémi kí n sì mọ rí ìdáhùn ìbéèrè mi nígbà gbogbo níwájú rẹ, ní ọ̀nà tí mo gbà lérò àbí tí gbà lérò. Ìjẹ́ pé ayé mi sì gbòòrò nínú ògo náà tóbi àánú ẹ̀wà tó lójoojúmọ́. Ọlọ́run ògo ọmọ ṣe, Ọlọ́run yìí ọmọ ṣe, Ọlọ́run alágbára ọmọ ṣe. Èmi àdé mọ́bẹ̀rẹ̀ gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí. Èmi ìbàlẹ́gbẹ̀rún ahọ́n àwọn bá kó tuntun yan tí kò mọ̀ tó láti fi yan. O ṣé o, Olúwa Ọlọ́run ayé, o ṣé Ọlọ́run ọ̀gá ògo, ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ àti agbára rẹ èyí tí wọ́n tún fi ṣílẹ̀kùn ìṣerere fún mi ju ti àtẹ̀yìnwá lọ, èyí tí wọ́n tún fi ṣílẹ̀kùn àti rógò mi ju ti àtẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé àní ju ti àtẹ̀yìnwá lọ, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, mo bẹ̀rẹ̀ sí rógo lò, pàápàá jùlọ wọ́dún 2025 yẹn, àníṣe ìṣerere mi yóò búrẹ́kẹ́ débi wípé kíni, àní gbogbo ayé ni yóò wá rere. Rírí ògo mi lò yóò búrẹ́kẹ́ débi wípé kíni, gbogbo ayé yóò ṣe kíni, yóò wá rere. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo Bàbá, mo yìn ọ́ lógo Ọmọ, mo dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe èyí fún àṣẹ àti agbára rẹ èyí tí wọ́n fi di rẹ̀ múlẹ̀ ayé mi. Ìjẹ́ pé ó sọ ayé mi jẹ́ ẹni tó ń fọ ọdún ògo tó ṣe rere láti tó ti pẹ́ bá ti ti sìn. Ìjẹ́ pé àní mo rógo lò ní gbogbo ọ̀nà nípa agbára àṣẹ rẹ. Ìjẹ́ pé àní ju tàtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù Kristi. Ìyá àní mo tún bẹ̀rẹ̀ sí ní ṣe rere àti àtẹ̀yìnwá lọ. Àní ṣe rere ayọ̀ tó ga jùlọ, àṣẹ rẹ tó ga jùlọ, àní ó tún jẹ́ ìpè mi ju àtẹ̀yìnwá lọ sí. Bẹ́ẹ̀ ni àní rí ògo mi lò, ó tún gbé rẹ̀ sí, ó tún búrẹ́kẹ́ ju àtẹ̀yìnwá lọ, ó tún pọ̀ ju àtẹ̀yìnwá lọ. Àní ìgbéga mi yóò tún mọ pọ̀ ju àtẹ̀yìnwá lọ. Àní ìṣeré mi, àní ó tún tayọ ju àtẹ̀yìnwá lọ. Àní pàápàá jọ nínú 2025, àní orúkọ ti Jésù Kristi, èmi ó tún mọ ṣe rere, àní kọjá àtẹ̀yìnwá lọ. Tó bẹ́ẹ̀ débi wípé kíni, gbogbo ayé àní yóò wá rere. Àní nínú 2025, àní èmi ó tún mọ rógo lómi o. Àní tó pátá, àní ju àtẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé àní gbogbo ayé, àní sẹ́ kíni, ìbẹ̀rù rẹ àní yóò bá wọn gidi gan, yóò kún ayé wọn gidi gan, wípé kíni, àìsí ìwọ náà ló tó báyìí. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣe, ológo jọ mo sọ wípé o ṣe, mímọ́ mímọ́ jùlọ, mo gbórúkọ rẹ ga, ìfún agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ, àní tí wọ́n fọ́ sọ́ra ibi tó fi jẹ́, tó sì mọ́ fi jẹ́ mọ́ nígbà gbogbo. Ìjẹ́ pé àní mi ó tún mọ ṣe rere, àní ju àtẹ̀yìnwá lọ ni, àní lọ́pọ̀lọpọ̀ búrẹ́kẹ́ ju àtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ ni èmi ó tún mọ rógo mi lò pátápátá ní gbogbo ọ̀nà ju àtẹ̀yìnwá lọ. Láì ní pé kò bó ti wọlé. Ìjẹ́ pé kò ṣe ìdíwájú dènà kankan, àní tó tún ṣe ìdádúró àbí ìdíwọ́ àbí ìtakò fún mi mọ́. Olúwa ọmọ ṣe, ológo jọ ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún Bàbá, àánú ni mo béèrè fún olóore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún ológo jùlọ. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ àìlẹ́ni tó ní ìdáríjì ọjọ́, ìwọ ni ẹni rere àti olóòótọ́ àti òdodo, lẹ́yìn rẹ kò sí ẹni àti olóòótọ́ ọkàn tó òdodo kan níbi kankan. Látòrí tèmi àbójú wẹ̀ ní orúkọ Jésù, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àwáwí kan kò ṣe fún mi tí mo fẹ́ ṣe níwájú rí pé kí ni, àánú ni mo béèrè fún o, Bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo ìrékọjá mi jì mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Dárí gbogbo ìrékọjá mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Tí gbogbo agbára rẹ̀ tó fi ń jọ́ lọ, Bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Àní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mí di mímọ́. Nítorí ògo àti inú ògo rẹ̀, Bàbá, ní orúkọ Jésù, bójú wò láti orí tèmi wá, Bàbá, ṣàánú fún mi, dáríjì mi, Olúwa sọ mí di mímọ́, tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Olúwa ṣe fún mi. Ẹ̀jẹ̀ tí ń ṣẹ̀jẹ̀ àní tí kò lábùlà tí kò lábàwọ́n tó ṣàn ní Káfárì ni.
Ẹ̀jẹ̀ tí ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni ìrúbọ kan ṣoṣo tí ò sí ìrúbọ mìíràn jẹ́ pé kò sí májẹ̀mú kankan tó tún lè borí rẹ̀ mọ́. Ìtọ́ba gbogbo tí ṣe májẹ̀mú gbanijẹ́ ni Olúwa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ búburú àdára gbogbo ìyókù tá a ti kọ nípa mi àbí èyí tá a tún kọ lọ́wọ́ àbí tá a tún lè mọ́ kọ, gbogbo ẹ̀ kó di píparẹ́, àtọwọ́ tí kọ́, àtọwọ́ tí wọ́n fi ń kọ́, àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Ọ̀yá gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ìkà ènìyàn Sátánì àtàríkìrì àjọbọ̀ òkùnkùn ègún èpè àti májẹ̀mú ọ̀nà gbogbo pátá, ogun ẹ̀jẹ̀ gbogbo ìyókù wò jẹ́ tàdúgbò tàgbègbè tilé bàbá tilé àti ẹbí tará. Ọ̀yá gbogbo wọn kí wọ́n jẹ́ lágbára pátápátá yányán láì kù síbi kankan lórí ayé mi àti lórí gbogbo tí ń ṣe tèmi. Nítorí pé kí ni ìwọ sá ti rà mí padà níye kan ìtí kìí di bàjẹ́, bẹ́ẹ̀ ni àní tí kò lábàwọ́n, ìyẹn tí ń ṣẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Baba ṣe fún mi. Ọ̀yá kéde gbogbo àwọn nǹkan tí ó wà lórí ayé mi tí ò fògo àti fún Ọlọ́run tí inú Ọlọ́run dùn sí, ọ̀rọ̀ pé mo fẹ́ mo kọ̀kọ́ palẹ̀ wọn mọ́ kúrò nínú ayé mi láì kó ẹyọ kan tí gbogbo tí gbogbo rún wọn dànù kó dáná sun wọn, fọ̀ wọn dànù pátápátá kúrò nínú ayé mi láì kó eruku kan tó kéré jùlọ. Bàbá, àyè orúkọ tuntun wá tó fi jọ, ọ̀yá ní orúkọ Jésù Kristi, ṣé ìyà ayé mi kó wá di mọ́ pátá fún ògo àti inú ògo rẹ. Jẹ́ kí ayé mi kó jẹ́ ohun àwọn ohun ìdùnnú, ohun ìwúrí àní fún Ọlọ́run alààyè tí Ọlọ́run fi hàn tó sì mọ̀ fún gbọ́yà nígbà rẹ̀ nígbà gbogbo fún rere. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní kí tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti inú ògo rẹ níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní àwùjọ gbogbo, fún gbogbo ènìyàn pátá, fún ògo àti inú ògo rẹ. Ìjọba ọ̀run pẹ̀lú kó sì má ṣe bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Bàbá ṣe fún mi. Ọ̀yá ju tí àtẹ̀yìn wá lọ, oore ọ̀fẹ́, àánú, jẹ́ kí tó bá jẹ́ ìdáláre bó ṣe ìdáláre lọ, kí tó bá rí ojú rere, kí tó bá dídẹ, kí tó bá rí ìdáláre gbà bó ṣe rí gbà lọ, kí tó bá jẹ díẹ̀ ní ìdáláre ju bó ṣe jẹ́ lọ, àríwá tó bá dá mi láre ju bó ṣe dá mi láre lọ, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ní gbogbo, níbikíbi òwò kò kí n lè dé ní àgbáyé. Bẹ́ẹ̀ ni ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Ìtísẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú gbanijẹ́. Ọ̀yá àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàtì àti gbéga rẹ àti tí ènìyàn gbogbo ní ogun mẹ́rin bóyá kí túbọ̀ mọ rí wọn bó ṣe gba ayé mi. Ọ̀yá kó túbọ̀ mọ fọ̀n togotogo bójú bó ṣe fọ àánú gbogbo ṣe mi, kó túbọ̀ mọ fọ̀n togotogo bó ṣe fọ tó àní ògo ayé mi kó tó àmọ́ búyọ ní ọ̀tún bó ṣe búyọ lọ, kí gbogbo yóò sì mọ jẹ́ bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ni ìtí sèjẹ́ májẹ̀mú tuntun tí òṣùpá tuntun mẹ́rin lẹ́yìn rẹ̀ tó bá gbé májẹ̀mú gbàjẹ́ ni Olúwa ṣe fún mi nínú rẹ̀ ní ọ̀tún gbogbo tó fi jọ, ọ̀yà ṣe fún mi nínú rẹ̀ ní ọ̀tún gbogbo tó fi jọ Ọlọ́run ni, àì ṣe fún mi ní ọ̀tún gbogbo tó fi jọ Ọlọ́run ni, àì ṣe fún mi ní ọ̀tún gbogbo agbára ni tó fi jọ Ọlọ́run ni. Ọ̀yà kéde gbogbo tí ń ṣe iṣẹ́ àṣẹ, kéde gbogbo tí ń ṣe àkọsílẹ̀ búburú àdára gbogbo èyí ó kò wù tá kọ nípa tèmi, àì kéde gbogbo tí àwọn àkọsílẹ̀ búburú àdára èyí tá a lè mọ́ kọ́ nípa tèmi lọ́wọ́ àbí tá a tún lè mọ́ kọ́ lọ́jọ́ iwájú ni Ọlọ́run ibi ọ̀fẹ́ mọ́. Ọ̀yà gbogbo ẹ̀ pátá, ọ̀yà kó di píparí báyìí ní orúkọ Jésù Kristi. Àgbò ẹ̀ kó di parí báyìí ní orúkọ Jésù Kristi. Àgbò ẹ̀ kó di parí pátápátá láì kó sí ẹ̀ kó di parí ní orúkọ Jésù Kristi. Àní ní orúkọ Jésù, àtọwọ́ tí ń kọ́, àtọwọ́ tá a fi ń kọ́, àti bí tá à ń kọ́ sí, àtẹ̀hún tá à ń kọ́, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tá a bẹ̀ lọ́wọ́, gbogbo ẹ̀yà kó di parí ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ni àti ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú ẹ̀yà ṣe fún gbogbo apá tó fi jọ lọ́rùn àní bá sì jáde dúró 24 hours 24 lọ ìjọ pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tá a fi pè ọ lọ. Bàbá, àní orúkọ Jésù yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi ni ọ̀yà kéde gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn ìkà ènìyàn Sátánì àtàríkà ìjọba òkùnkùn, àní gbogbo tí ń ṣe ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo pátá, àní ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, èyí tí ilé bàbá tí ilé àti ẹbí tàdá àdúgbò tó àwùjọ àti tàwọn alájọba àti àwọn alájọṣe, Olúwa, àní gbogbo wọn pátá, àní kó jẹ́ lágbá pátá wọn yé mi pátá, àní wọ́n ti bá wọn jẹ́ ti fògùn sí wọn, àní àti gbogbo ṣètì wọn yà kó jẹ́ lágbá pátá láì kó síbi kan, àní láì àti láì mo tún gbọdọ̀ ní pátápá kankan mọ́ lórí ayé màtí ogun ṣètì ti gbogbo apá tó fi jọ Ọlọ́run náà yóò orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà sọ gbogbo agbára wọn dòkú sagbára dasọ tó gbogbo àti òbí lásán àní lórí ayé mi ló gbogbo ṣe pátá gbogbo ayé mi ní orúkọ Jésù torí ògo àti ògo rẹ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà ṣe fún mi tó bá ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ń ṣẹ̀jẹ̀ irú àbájẹ̀mú tuntun ni ìtọ́ba gbogbo ti ṣe bájẹ̀mú gbanijẹ́ ni ẹ̀yà ju àti wá lọ, àní gbogbo tí ò fògo fún Ọlọ́run ní ayé mi, àní gbogbo tí ò múnú Ọlọ́run dùn pátá lórí ọ̀rọ̀ ayé mi, àní gbogbo tí ò mọ àní kí ayé kí Ọlọ́run àlàyé kọ́ mọ́ lè mọ fàyè mi yangàn tipa ti kókò, ọ̀yà fà àwọn tuntun kó lu ayé mi, ọ̀yà ẹ̀kọ́ ẹyọ kan, ọ̀yà fọ̀dánù kó lu ayé mi láì kúrú kan tó kéré jùlọ pátápátá. Àní orúkọ Jésù Kristi, ayé mi kò jí mọ́ pátá fún ìgbà tí inú ògo rẹ̀, àní fọ̀dánù pátá kó lu ayé mi kọ́ mọ́ ti kó ẹyọ kan àbí orúkọ kankan tó kéré jùlọ, ayé mi kò jí mọ́ pátá fún ìgbà tí inú ògo rẹ̀, kémi tó ajẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àìnígbàgbọ́ ní ọjọ́ gbogbo fún àwùjọ gbogbo, fún àgbègbè níwájú ẹnikẹ́ni gbogbo yóò wà níbi kí gbogbo ènìyàn fún ògo àti inú ògo rẹ̀, àní láti mú kí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní kọ́ mọ kún fún ayọ̀ rẹ̀ àti ògo àti inú ògo rẹ̀ àti dúdú rẹ̀ àti mọ gbórúkọ rẹ̀ ga. Bẹ́ẹ̀ ni àní ìjọba ọ̀run kọ́ mọ́ ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ sẹ́. Bàbá, àní orúkọ Jésù Kristi, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún. Bàbá, ṣe fún ti gbogbo agbára tó Fi jọ Ọlọ́run ni. Ọ̀yá, àní Júdà tí ń wá lọ, ọ̀yá, lórúkọ Jésù, àtúbọ̀ dámiláre bó ṣe dámiláre lọ. Júdà tí ń wá, jẹ́ kí n mọ́ ìdáláre gbà bó ṣe rí gbà lọ. Júdà tí ń wá lọ, àní ìdáláre kó tó bọ̀ jẹ́ tèmi bó ṣe tèmi lọ. Níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo pátá, ní orúkọ ti Jésù Kristi. Wá túbọ̀ dámiláre bó ṣe dámiláre lọ. Àjẹ́ kí n mọ́ ìdáláre bó ṣe gbà, kí túbọ̀ jẹ́ ìdáláre bó ṣe dámiláre lọ. Tí gbogbo agbára tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀ka bàbá ṣe fún tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Ọ̀yá, oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ, ìgbéga àti ìṣelógo rẹ láti kò láti orí tèmi àti tí ènìyàn gbogbo pátá láì kò síbi kan. Ọ̀yá, kí túbọ̀ ní wa bó ṣe rí gbà lọ, àì kí túbọ̀ ní wa bó ṣe rí gbà lọ, àì kí túbọ̀ ní wa bó ṣe rí gbà lọ. Ayé mi àkótúbọ̀ fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ. Iṣẹ́ ìránṣẹ́ ìjọba àti gbogbo tí àkótúbọ̀ fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ. Àì kó túbọ̀ pọ̀ ní ògo bó ṣe pọ̀ ní ògo lọ. Àì kó túbọ̀ ta ní ògo bó ṣe ta ní ògo lọ. Bàbá, àní orúkọ Jésù Kristi, àní ògo tẹ́nikẹ́ni orí mi àkótúbọ̀ jẹ́ tí kò túbọ̀ jílò fún pátá ní bó ṣe lọ. Àní orí tẹ́nikẹ́ni ògo ṣe àkótúbọ̀ jí gbé ṣe fún pátá ju gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni àní àṣírí tó ga tó lógo tẹ́nìkan tẹ́nìkan òṣèré akéwì rẹ̀ àbẹ̀kọ́ bẹ́ẹ̀ jíṣẹ́ fún nípa agbára tó fi jọ Ọlọ́run. Bàbá, àní orúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́, àánú àtọ́jú rẹ̀ tẹ̀lọ́wọ́ rẹ̀. Ọ̀yà, bá ti bí láti ní ògo yà kí mo rí àbó ṣe rí gbà lọ. Ọ̀yà, ní orúkọ Jésù Kristi, ògo ayé mi àkótó bọ̀ mo búyọ ó sì mọ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú àṣẹ àtagbára rẹ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ṣe buyọ ní ọjọ́ tó lójọ́ pẹ̀lú àṣẹ àtagbára rẹ̀. Bẹ́ẹ̀ ni àní ògo ayé mi kó tó mọ ràn, kó tó mọ mọ́lẹ̀, kó tó mọ lágbára sí pẹ̀lú àṣẹ àtagbára tó ògo tuntun lójoojúmọ́ gẹ́gẹ́ bí oòrùn àní tó yọ ohun tó sì ràn tó sì mọ́lẹ̀ pẹ̀lú àṣẹ agbára lójoojúmọ́ tẹ́lẹ̀ kí ló dáàbò gbogbo ipò àbí dáwọn dúró ni. Bàbá, àní orúkọ Jésù, èrè àyè kó tó mọ lógo bó ti ní ògo lọ. Ní orúkọ Jésù ni mo kéwò, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù, bàbá ṣe fún ti gbogbo agbára tó fi jọ lọ nítorí ògo àti ìlógo rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Bẹ́ẹ̀ mi ṣe ń jáde nínú 2024 tí mo wọnú 2025 lọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa, ní ìlọ́po mẹ́wàá gbé wọ̀ mí lójijì. Ní gbogbo ọ̀nà, ọ̀yá, kí mo túbọ̀ mọ rí ìyanu rẹ gbà àti títóbi rẹ gbà àti oore ọ̀fẹ́ rẹ gbà àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ gbà ju tàtẹ̀yìnwá lọ. Yẹn tó túmọ̀ sí pé kí ni ní gbogbo ọ̀nà kébi kí n mọ ṣe rere láì múni àti kankan dání, iṣẹ́ bí tí ìbùkún rẹpẹtẹ kó sì mọ jẹ́ tèmi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún ní àkọ́tún, ọ̀yá gbé wọ̀ lódìdí. Olúwa, àní ní ìlọ́po mẹ́wàá ju tàtẹ̀yìnwá àgbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ bí mo ṣe jáde ní 2024 àti mo wọnú 2025 lọ. Agbára àtìlẹ́yìn mọ́ rẹ mo bèrè fún, ọba gbé wọ̀ lódìdí. Agbára àtìlẹ́yìn mọ́ rẹ mo bèrè fún, ọba gbé wọ̀ lódìdí. Ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ju tàtẹ̀yìnwá, ọ̀yá, kí mo bọ̀ ṣeré bó ṣe rere, àní kí mo túbọ̀ rí àánú orí fàtújú rẹ bó ṣe gbà lọ, àní kí mo túbọ̀ ta ibó ṣe lọ, ìgbéga ìkó túbọ̀ jẹ́ bó ṣe tèmi lọ ní orúkọ Jésù Kristi. Àní 2025 àti wọ̀wọ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ní gbogbo ọ̀nà, àní ṣeré kó túbọ̀ jẹ́ bó ṣe tèmi lọ, ìgbéga kó túbọ̀ jẹ́ tèmi lọ, àní kí orógo mi lọ, àní bó ṣe rí lọ. Bàbá, àní orúkọ Jésù bá ti mi, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́, ọ̀yá kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún ní orúkọ Jésù, àgbé wọn lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, mo bèrè fún, àgbé wọn mi. Àní lọ́pọ̀ bí ọ̀jà ya kún fún agbára àtìlẹ́yìn mọ́ rẹ, àkún fún agbára àtìlẹ́yìn mọ́ rẹ, àyà kún fún agbára àtìlẹ́yìn mọ́ rẹ, ayé mi, ọ̀yá kó tó mọ gbòòrò sínú ògbó ti gbòòrò, àkó tó mọ gbẹlẹ̀ sínú òṣèré bó ti gbèrò, àkó tó mọ ta ibo sayọ nínú orí sí gbogbo pátá. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ẹ̀mí rẹ̀ mo béèrè fún ní ìlọ́po mẹ́wàá ju tí a ti wá lọ. Bí mo ṣe jáde ní 2024 tí mo wọnú 2025 lọ, ní gbogbo ọ̀nà ayé mi kó tó bọ́ tí ní ògo bọ́ ní ògo ju tí a ti wá lọ. Ohun gbogbo tí ṣe tèmi àti kó tó mọ̀ pọ̀ ní ògo ju bó ṣe pọ̀ ní ògo ju àti wá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún bàbá, àní ní ìlọ́po mẹ́wàá àyè tí wọ́n yà gbé wọn lódìdí. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ àyè tí wọ́n ní ìlọ́po mẹ́wàá ní orúkọ Jésù àgbé wọn lódìdí. Olúwa Ọlọ́run ayé rẹ̀ bàbá, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ayé mi àkótó pọ̀ ní ògo àti àti ju àti wá lọ sẹ́, àyíkótó pọ̀ ní ìyanu tí wọ́n lọ, àyíkótó gba ìyanu tí bí ẹ̀ṣin lógo àti wá lọ ní orúkọ Jésù. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún ní orúkọ Jésù àgbé wọn lódìdí. Agbára àti ẹ̀mí rẹ̀ mo béèrè fún ní orúkọ Jésù àgbé wọn lódìdí. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ bàbá, àìní orúkọ Jésù àgbé wọn lódìdí. Tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Agbára àti òkè wá ní orúkọ Jésù àgbé wọn lódìdí. Tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, ọ̀yá kún fún ẹ̀mí àti agbára rẹ̀ ṣẹ, ọ̀yá kún fún ẹ̀mí àti agbára ayé mi, ọ̀yá kó tó mọ̀ pọ̀ ní ògo bó ṣe pọ̀ ní ògo, kó tó mọ̀ pọ̀ ní ìgbéga àti ìbùkún rẹ̀ sọ, àyíkí mo tó mọ̀ gbá eré ayọ̀ ògo rẹ̀ tí mo ṣe gbà lọ. Bàbá, àìní orúkọ Jésù ní òṣèré kó tó mọ̀ ṣe eré àti wá lọ, àìní orúkọ àkí mo tó mọ̀ orúkọ rẹ̀ àti wá lọ, àìní bí o ti ń jáde 24 tí mo wọ 25.
2025 lọ. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ sí, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àtàgbára rẹ lórúkọ Jésù agbé wọn lójijì. Èyí ẹ̀mí mímọ́ àtàgbára mo fi agbé wọn lójijì. Èyí ẹ̀mí mímọ́ àtàgbára mo tẹ́lẹ̀ mọ́ bàbá lórúkọ Jésù agbé wọn lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Ọlọ́run ayérayé. Lílékè kébè túbọ̀ mọ́ lékè ní ìlọ́po 10 ju tàtẹ̀yìnwá lọ. Àní kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju tàtẹ̀yìnwá lọ ní ìlọ́po 10 bí mo ti ń jáde nínú 2024 wọnú 2025 lọ. Lílékè àti títayọ ní ìlọ́po 10 ju tàtẹ̀yìnwá lọ, kí bẹ̀rẹ̀ sí lékè, kí bẹ̀rẹ̀ sí tayọ, kí bẹ̀rẹ̀ sí jẹ́ orí ní gbogbo ọ̀nà pátápátá ju tàtẹ̀yìnwá lọ ní ìlọ́po 10 bí mo ti ń jáde nínú 2024 tí mo wọ ní 2025 lọ. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa, ní ìlọ́po 10 bá ju tàtẹ̀yìnwá, ẹ̀yà gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ní ìlọ́po 10 ju tàtẹ̀yìnwá, bàbá, ẹ̀yà gbé wọ̀ mí lódìdí. Olúwa, àyè bẹ́ẹ̀ mi ṣe ń jáde ní 2024, àyè tí mo wọ ní 2025 lọ pẹ̀lú àṣẹ àti oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere ni agbára àti ẹ̀mí mímọ́ rẹ dà. Olúwa, àní orúkọ Jésù, ní ìlọ́po 10, ẹ̀yà gbé wọ̀ mí lódìdí. Àní títayọ, ẹ̀yà kébè tó àmọ́ tayọ ju tàtẹ̀yìnwá lọ ní ìlọ́po 10 ju tàtẹ̀yìnwá lọ sẹ́. Àní lékè kébè tó mọ lékè ju tàtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù ní ìlọ́po 10 ju tàtẹ̀yìnwá lọ. Àní pa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ àtàánú rẹ, bàbá, àní orúkọ Jésù. Àní ṣe ṣàṣeyọrí kébè tó àmọ́ ṣàṣeyọrí ayọ̀ ní ìlọ́po 10 ju tàtẹ̀yìnwá lọ. Àní ṣe kébè tó àmọ́ ṣe rere ní ìlọ́po 10 ju tàtẹ̀yìnwá lọ. Olúwa, àní kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Agbára àti òkè wá, èyí náà ẹ̀mí àti òkè wá, ó yá gbé wọ̀ mí lódìdí. Agbára àti òkè wá, èyí náà ẹ̀mí àti òkè wá, ó yá gbé wọ̀ mí lódìdí. Agbára àti òkè wá, èyí náà ẹ̀mí àti òkè wá, ó yá gbé wọ̀ mí lódìdí. Tí gbogbo tó fi jẹ́, ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Ìwọ tó jẹ́ èmi àìlè mọ́ bẹ̀ ní orúkọ Jésù Kristi. Mo béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ tẹ̀síwájú ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Olúwa, àìrí gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àìyé mi kó tó mọ̀ fọ́ tókótó bó ṣe fọ́, àní gbogbo ṣe tèmi, àkótó mọ̀ pọ̀ sí ní ògo bó ṣe kọ́ lọ. Àní ṣe rẹ̀ rí ìlọ́po àti ọkọ̀ tó mọ̀ jẹ́ tèmi sẹ́ bàbá ní orúkọ Jésù. Ẹ̀yà kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Àní bẹ́ẹ̀ mi ṣe ní 2024, àti wọ́n 2025 lọ. Bàbá, àní orúkọ Jésù, àwọn ẹ̀yọ̀ kò gbé àkótó mọ̀ ṣe bó ṣe ẹgbẹ́ àkótó mọ̀ jẹ́ bó ṣe tèmi lọ. Àní ẹ̀mí àtàgbára mo fi agbó mi wá ní ìlọ́po àkún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní ìlọ́po 10 ju tẹ̀tẹ̀ wá lọ. Nínú rẹ, wá sọ mí di àpáta dìgbòlù, iná àti àrá jónirun láti mọ kọlù, láti mọ lọ̀lú, láti mọ jóró tẹ́rútẹ́rú. Èké tó bá kọlù kọ́ mọ fọ́ tútù, àbí àti èmi àti ohunkóhun kan ṣe tèmi. Èké tó bá kọlù mi àbí kọlù ohunkóhun kan ṣe mi kọ́ mọ fọ́ tútù láti àtúnṣe ní ìlọ́po 10 àní ju tí àtẹ̀yìnwá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ àní ju tẹ̀síwájú ní ìlọ́po 10 mo béèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Àní bẹ́ẹ̀ mi ṣe ń jáde nínú 2024 yìí, àyè tí mo wọ ní 2025 lọ, ìlọ́po 10, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ẹ̀yà ní ìlọ́po 10 kó kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára. Àyè ìlọ́po 10 kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Bàbá, àní orúkọ Jésù Kristi. Ọmọ, àní ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí ní orúkọ Jésù, mẹ́ta kọ́ ní orúkọ Jésù Kristi. Yá àní nínú rẹ, àyà tó sọ mi di àpáta dìgbòlù ní ìlọ́po 10 ju àtẹ̀yìnwá lọ. Àtúbọ̀ sọ mi di iná àtàjù ní ìlọ́po 10 ju àtẹ̀yìnwá lọ. Àtúbọ̀ sọ mi di àpáta dìgbòlù ní ìlọ́po 10 ju àtẹ̀yìnwá lọ. Àtúbọ̀ sọ mi di iná àtàjù ní ìlọ́po 10 ju àtẹ̀yìnwá lọ. Àní láti mọ kọlù, àní láti mọ lọ́lọ́lọ́, àní láti mọ jóru tó tó, èyíkéyìí tó bá kọlù mi àbí ohunkóhun kan ṣe tèmi, àní láti mọ kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan ní ìlọ́po 10, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún àní ní ìlọ́po 10 ju àtẹ̀yìnwá lọ. Àní ní ìlọ́po 10, bàbá, àjọ sọ mi di àpáta dìgbòlù, iná àtàjù nínú rẹ pátá, àjọ àtẹ̀yìnwá lọ. Àní sọ mi di àpáta dìgbòlù, iná àtàjù nínú rẹ pátá àtẹ̀yìnwá lọ. Àní bẹ́ẹ̀ mi ṣe ń jáde nínú 2024, àní tí mo wọ 2025 lọ, bàbá, àyà sọ mi di àpáta dìgbòlù, iná àtàjù nínú rẹ pátá ní ìlọ́po 10 ju àtẹ̀yìnwá lọ. Gbogbo tí ṣe sẹ́tẹ̀lẹ̀ àti gbogbo tí ṣe àwọn ibi wá gbogbo, àní kó bẹ̀rẹ̀ sí di kọlù àti lọ́lọ́ àti jóru tó tó fún pátá. Èké tó bá kọlù bí àbí ohunkóhun kan tún ṣe tèmi, akọ́mọ fún kọ́mọ ọmọ fọ́ tuntun láì ní àtúnṣe pátá. Àìpẹ́ láì ní àtúnṣe kankan pàápàá ní orúkọ Jésù, bàbá, kún fún ẹ̀mí mímọ́. Ọ̀yà kún fún agbára rẹ, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ. Sọ mi di àpáta dìgbòlù ní àtàjù nínú pátá. Àní náà kún fún àjọ àti àlọ́, àní bó ṣe jáde ní 2024 tí mo wọ ní 2025 lọ. Àní ohunkóhun kan, àní kò tó gbọ́ láti lójú kọ́ àbí láti yọ kó ṣe tèmi, àní fún ìrà àbí nira kankan mọ́. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́. Sọ mi di àpáta dìgbòlù ní àtàjù nínú ọkùnrin àjọ àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì tó ń gbé gbogbo tí ń ṣẹ̀rù àti jìnnì mi, ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára nínú ọ̀pọ̀ 10, àní bẹ́ẹ̀ mi ṣe ń jáde nínú 2024 tí mo wọ ní 2025 lọ. Nínú rẹ, àní wàá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ ní ìlọ́po 10 ju tàtẹ̀yìnwá lọ.
Bí mo ṣe wọnú 2025 lọ, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, ohunkóhun kan, ẹnikẹ́ni kan, agbára kágbára kan tó gbọdọ̀ ṣe láti mọ jẹ́ ìyọnu àbí ìnira àní fún mi àbí fún ohunkóhun kan ṣe tèmi, èyíkéyìí tó bá yọjú báyìí, ìbínú gbóná rẹ tí ń pa ní run ni, nítorí tó pa Sódómù àti Gòmórà, yà kó pa gbogbo wọn kọ́ pátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àkọ́tún, iná ẹ̀mí mímọ́ àkọ́tún, àní ní ìlọ́po mẹ́wàá tuntun rẹ̀, bàbá gbé wọ̀ mí sẹ́. Àní bẹ́ẹ̀ mi ṣe ń jáde nínú 2024, àní tí mo wọ nínú 2025 lọ pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú àtagbára àti tóbi àtọ́ láti wà rẹ̀, èyí tí kì í ṣe agbára ọgbà àti màjọ àti mímọ́ ṣe mí, bàbá, àní lọ́pọ̀ mẹ́wàá, àní mo tọ́ ni wọ́n yà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Àní ní orúkọ Jésù náà, yà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀. Àní ní ìlọ́po mẹ́wàá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá pátá, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátá nínú rẹ̀, èyí tí ń gbégbó tí ń ṣe ẹ̀rù gbogbo mi, èyí tí ń gbégbó tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi, ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé àní láyé àti láláì, àní kò tún sí ohunkóhun kan àbẹ́kẹ́kẹ́ àbí agbára kan àti tó tún lè jẹ́ ìyọlẹ́nu àbí ìnira fún mi mọ́ àbí fún ohunkóhun kan tí ń ṣe tèmi. Ìjẹ́ pé èyíkéyìí tó bá ṣèṣì gbégbé tàbí rò lásán gan, àní ìbínú tó sọ bá ti gbọ́n, àní aṣubú lọ, àní àti parun lójijì, àìsí àìkú sí kankan. Olúwa, àní kọ́ mi fún lẹ́yìn àtàgbà nínú ọkùnrin àti àtàwọn lọ. Àní rẹ̀ sọ mi di ẹrù àti jìnnà nínú padà nínú ẹ̀kọ́ mẹ́wàá ju àtàwọn lọ. Àní bẹ́ẹ̀ mi sì jáde nínú 2024 àti wọ́n 2025 lọ. Olúwa bàbá, àti wọ́n sọ mi di ẹrù ńlá àti jìnnà pátá nínú ìtàtàwọn lọ. Àti wọ́n sọ mi di ẹrù ńlá àti jìnnà nínú pátá àtàwọn lọ. Àti wọ́n sọ mi di ẹrù ńlá àti jìnnà pátá nínú pátá àtàwọn lọ. Bàbá, àní orúkọ Jésù ló ṣe, àní gbogbo ọ̀rọ̀ tí wọ́n wá tó fi jọ́ lọ́fẹ̀ẹ́ ọ̀yà, àní orúkọ Jésù, àyà pé tí mo ta ìlú ìta lọ, àní ohunkóhun kan, agbára kan àbí ìjọba kan àbẹ́nikẹ́ni kan, àní kò tó gbọdọ̀ ṣe, àní fún ìyọlẹ́nu àbí nira, àní fáyé mi àbí fún ohunkóhun kan tí ṣe tèmi sẹ́, àní kéè tó bá fara hàn ní orúkọ Jésù, ibi ìlú òwò Olúwa, ìparun òjijì èyí tó bá wà dé bá Sódómù àti Gòmórà, àkọ́bẹ̀ ṣubú lọ. Àní ìbínú rẹ̀ èyí tó mú kí ìparun òjijì kó dé bá Sódómù àti Gòmórà, àní kọ́bẹ̀ ṣubú rẹ̀ níbẹ̀, àní kó sì mọ parun àwọn àtìlẹ́ àtọ̀nà àti gbogbo agbára tó fi jọ lọ́rùn àti gbogbo agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, ẹ̀yà kún fún agbára rẹ̀ ní ìlọ́kùnrin àsọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ẹ̀kọ́ pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. 2024 ń kọjá lọ, mọ́ wọnú 2025 lọ. Bàbá, ní ìlọ́po mẹ́wàá túbọ̀ kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Ní ìlọ́po mẹ́wàá túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yà pátápátá láì kù síbi kankan, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ire ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ogún mi, ìtí ṣe ògo àwọn ará àgbà tó yẹ kí wọ́n lè tún wọ́n fi kú ni. Tẹ̀lé-tẹ̀lé gbogbo ẹ̀ kó digbá fún, kó sì mọ̀ dílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìdẹ̀ra láì mú ìnira kankan dání. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ọ̀tún mo ń tẹnu mọ́, kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mọ́rin tó àti mọ́rin ṣe. Àní bẹ́ẹ̀ mi ṣe jáde ní 2024 tí mo wọ 2025 lọ́sẹ̀, ìlọ́po mẹ́wàá agbára àti ní ẹ̀mí mo fi máa gbé wọ̀ lódìdí. Olúwa, àní ìlọ́po mẹ́wàá agbára àti ní ẹ̀mí mo fi máa gbé wọ̀ lódìdí. Tí gbogbo tó fi ṣe agbára tó kún fún ẹ̀mí àtàgbà, ní ìlọ́po máa tayọ̀ ju àti máa lórí orúkọ Jésù Kristi. Olúwa, ní orúkọ Jésù, kún fún agbára, kún fún ẹ̀mí mọ́ rẹ ṣe. Gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àgbogbo tí ṣe ògo mi, àgbogbo tí ṣe ìpè mi, àgbogbo tí ṣe ayé mi pátá, àgbogbo tí ṣe ògo mi, tí ṣe ògo àwọn ará ìṣáájú tó yẹ kúrò tí wọ́n lóde ní ti àwọn ìlérí ayọ̀ ilẹ̀ mímọ́ tí wọ́n ti ṣèlérí àìtó yẹ kúrò tí wọ́n lóde. Bàbá, àní gbogbo tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àkọ́yẹ akọ́bẹ̀ ti gbà fún pátá, àní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti gbà fún pátá, àní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti gbà fún pátá ní orúkọ Jésù Kristi. Láì kó ẹyọ kan lẹ́yìn, àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti gbà fún wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àní láì kó ẹyọ kan lẹ́yìn, tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti gbà fún mi, tí gbogbo agbára tó fi jẹ́ gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti gbà fún mi, àti gbogbo agbára tó fi jẹ́ gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti gbà fún mi, gbogbo agbára tó fi jẹ́ gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti gbà fún mi ní orúkọ Jésù. Ó yá kọ́ mi fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí, àní ní ìlọ́po mẹ́wàá pátápátá ju tí àtẹ̀wá lọ, gbójú tó pẹ́ lọ́pọ̀lọpọ̀, àní ju tí àtẹ̀wá lọ́pọ̀. Ó yá kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe, ó yá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ó yá kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ó yá kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àgbogbo tí ń ṣe ògo mi, àgbogbo tí ń ṣe ìpè mi, àgbogbo tí ń ṣe ayé mi, àgbogbo tí ń ṣe àṣírí àìsàn kọ́ta, àgbogbo tí ń ṣe ògo mi ni, èyí tí ń ṣe ògo àwọn ará àgbà tó yẹ kí wọ́n tó tẹ́lẹ̀ tẹ́lẹ̀, gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti gbà fún pátá nípa agbára àṣẹ rẹ̀ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìdẹ̀ra rẹ̀ àti gbogbo agbára tó yẹ kó bẹ̀ tí mo jí lò fún pátá. Àní ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ra mi, àkọ́ bẹ̀ ti lò fún mi. Oríire tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ra mi, àkọ́ bẹ̀ ti gbé ṣe fún mi. Àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe nínú ra mi, àkọ́ bẹ̀ ti ṣe fún mi pẹ̀lú ògo tó ga, pẹ̀lú ẹ̀rí tó ga tó lógo jùlọ, àní pẹ̀lú ìmísí tó ga tó lógo jùlọ, àní pẹ̀lú ìdájọ́ tó ga tó lógo jùlọ, pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn tó ga tó lógo jùlọ ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí àtàgbára mo fi wá gbé wọ̀ mí ní ìlọ́po mẹ́wàá ju ìsìn wa lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, rántí ọ̀rọ̀ rẹ. Ìwọ sá ti sọ, ó ti fìdí rẹ̀ múlẹ̀. Ẹni tí ó yí padà kò sí. Èyí ni mo ṣe kí ìlọ́po mẹ́wàá Ni mo béèrè fún. Wàá túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sí. Ní ìlọ́po mẹ́wàá, wàá túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Yà kó bẹ̀rẹ̀ sí di kíkún fún mi. Èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, ìgbéga àti ìbùkún àti àṣeyọrí rẹ̀. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi fún mi. Yà kó bẹ̀rẹ̀ sí di lò fún mi. Oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi fún mi, kó bẹ̀rẹ̀ sí gbé ṣe. Àṣeyọrí tó lógo tó ga tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi, àní fún mi, kó bẹ̀rẹ̀ sí gbé ṣe fún mi. Tó bẹ́ẹ̀ débi wípé kí ni àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn tí ò lóǹkà, àní wọ́n sì mọ jàǹfààní nínú ògo àti oore tí wọ́n ṣe fún mi ni. Bẹ́ẹ̀ ni ayé wọ́n sì mọ gba ayé padà, ògo yóò sì mọ jẹ́ tiwọ́ Ọlọ́run. Àìpé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bẹ̀ fún ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí ṣe. Àní ní ìlọ́po mẹ́wàá pátápátá, àní ju ti àtẹ̀wọ́n lọ, Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Àní kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní rántí ìlérí àti májẹ̀mú àti ọ̀rọ̀ rẹ̀. Ìjọba ọ̀sán tóbi jùlọ wọ́n sì gbé ọ̀rọ̀ ga ju gbogbo. Ọ̀yá, àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àní tó àìṣe pàdé àkùnrin àṣírí tó bẹ́ẹ̀ jáde kí olùṣẹ́ ìgbà ìtòpọ̀ ìbùkún, ògo, ọlá àti gbé àṣírí gbogbo. Àní oríire gbọ́ pátá, àìjẹ́ pé iṣẹ́ mi tó gbé bàbá, àìrò orúkọ Jésù àkínbẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí, àìrò orúkọ Jésù àkínbẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí, àìrò orúkọ Jésù àkínbẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi, àní oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi, àṣẹ tó ga tó lógo tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi, ní orúkọ Jésù, àní fún mi, àìkọ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ bẹ̀rẹ̀ sí gbé ṣe, kọ́ bẹ̀rẹ̀ kí n bẹ̀ ṣàṣeyọrí báyìí, àní pẹ̀lú ògo tó ga, pẹ̀lú ọ̀rọ̀ tó ga, pẹ̀lú àtìlẹ́yìn rẹ̀ tó ga ní orúkọ Jésù Kristi, nípa oore ọ̀fẹ́ àtàrí ọba, ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, ẹ̀yà kún fún, àní ní ìlọ́po mímọ́, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, àní jù ẹ̀tì wa lọ, àní lọ́pọ̀lọpọ̀, ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára ní ìlọ́po mímọ́ àti àti wa lọ, lórúkọ Jésù, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní àìṣẹ́kù àní àkùnrin àṣírí, àní tó bẹ̀ jáde kùrù sílẹ̀ àti gbà, àní débi wípé àní ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi sẹ́, àní ó ti fún mi, àní ó bẹ̀rẹ̀ sí yóò fún mi, oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi, àní ó bẹ̀rẹ̀ sí gbé ṣe, àṣírí tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi, àní ó bẹ̀rẹ̀ sí gbé pẹ̀lú ògo tó ga, pẹ̀lú ètò ògo tó ga, pẹ̀lú ìtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ àti oore tó ga jọ, nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà àti ìbùkún àti ìtura àti ìdíra rẹ̀, àìláì mú ní akẹ́kọ̀ọ́ níṣẹ́, tó bẹ́ẹ̀ débi pé àmọye gba àwọn ènìyàn sẹ́, mo ní ọ̀nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gba yípadà rẹ̀, wọ́n sì mọ̀ yípadà sí Ọlọ́run rẹ̀, àì láti mọ̀ yìn ọ́, láti mọ̀ gbé, láti mọ̀ gbé nínú ìfẹ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìtọ́sí Olúwa kó bẹ̀rẹ̀ sí kó fún mi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìtọ́sí Olúwa kó bẹ̀rẹ̀ sí kó fún mi. Àìbọ̀ sí jáde ní 24 tí mo wọ́n 25 lọ, Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ tí wọ́n agbára tó fi jẹ́ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, rántí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ́ lọ. Ọ̀yá, mo béèrè fún ire ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Wo, òní, ọ̀la, lágbàdúrà yìí. Ọjọ́ ìsinmi, a kì í sábà ní program tí ó bá ti bọ́ sójú yìí. Ìjọ Monday, ìjọ Tuesday, àwọn ọjọ́ méjì tó gbẹ̀yìn oṣù nìyẹn. Inú ìyìn là wà. Lẹ́yìn ká yin Ọlọ́run, ká sì béèrè fún agbára. Tí oore ọ̀fẹ́ bá wà, a lè béèrè fún ire ẹ̀kan. So, ìtọ́ túmọ̀ sí wípé kí ni? Sórí ọjọ́ òní, fi ìtara béèrè fún ire yẹn. Ọjọ́ ọ̀la, fi ìtara béèrè fún ire yẹn. Ìtí mò ń sọ ni wípé kí ni? Lẹ́yìn òní àtọ̀la, ìyókù tó di 2025, kó tó pé kí ni, a tún padà sí wọ́n gba àwọn onírúurú àdúrà. Yẹn pé láti ọjọ́ Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, ìyẹn àwọn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, inú ìyìn la sì wà. So fi ìtara béèrè fún àní ire Ọlọ́run yẹn bó ti jáde nínú 2024 wọnú 25, nítorí pé kí ni, Ọlọ́run kì í súre sínú ayé ènìyàn kí ohunkóhun kan tí ń ṣe ibi kó tó ní pàtàkì lórí ayé ènìyàn mọ́ o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìtorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ́ lọ. Yà, ire ayọ̀ tó ga tó lógo jù lọ ní ìlọ́po mẹ́wàá, ètí tí ọ̀gbọ́n rí tójú òrìrí tẹnu òròrí, bí a sùn sínú ayé mi. Gbogbo ti ṣe ìlérí àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ ayọ̀ ni. Ju bí mo ṣe gbàgbọ́ lọ, ju bó ṣe lérò, ju bó ṣe fojú sọ́nà lọ. Yà kó bẹ́ẹ̀ sì wá sí mi ṣe nínú ayé mi. Ayé mi kó a mọ̀ fọ̀ nínú ògo tó ju bí mi gan ṣe retí lọ. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi sẹ́, mò ń tẹnumọ́, kó bẹ́ẹ̀ sì dúró fún mi. Oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi, àní mò ń tẹnumọ́, kó bẹ́ẹ̀ sì gbé. Àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi, mò ń tẹnumọ́, kó bẹ́ẹ̀ sì di ṣe fún pátá ní ìlọ́po mẹ́wàá tó bẹ́ẹ̀ débi pé kí ni, àníṣe ẹ̀rí ayọ̀ mi yóò lógo, yóò sì mọ ní gbogbo àgbáyé pátá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Bàbá, àní rántí ọ̀rọ̀ rẹ̀ èyí tí wọ́n gbé ga ju gbogbo orúkọ lọ. Àní tó pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ̀ ju gbogbo orúkọ lọ, mo ké o mo ṣe bàbá ní orúkọ Jésù Kristi. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú ya súre sínú ayé mi. Àní bí a ṣe ń jáde ní 2024, àní táwọn 2025 lọ, gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni. Àní nítorí ọ̀rọ̀ tí ọ̀gá ju gbogbo orúkọ, bàbá, súre sínú ayé mi. Mo ń béèrè fún ire rẹ, bàbá, àní látòrí tèmi, bàbá, súre sínú ayé mi sẹ́. Tí gbogbo tó fi jẹ́, bàbá, súre sínú ayé mi. Àti gbogbo tó fi jẹ́, ya súre sínú ayé mi. Àní tó pé wọ́n lọ Ọlọ́run ọ̀rọ̀, àní ẹni tí wọ́n bá súre fún, àní òun ní ayé rẹ̀ ń tòrò tí sì dùn tí sì náà rẹ̀. Bàbá, súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún ògo ọlá àti àti gbìyànjú mo ti kún fún lọ. Àní iṣẹ́ rẹ̀ ó yà kó mọ̀ jẹ́ tí mo jẹ́ tèmi lọ. Gbogbo ṣíṣe ìlérí ayọ̀ àti májẹ̀mú rẹ̀ pàpàtà, àìjú fojú sọ́nà mi lọ, àìjú gbàgbọ́ mi lọ, àìjú ìrètí mi lọ. Olúwa, àìkọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún bàbá ní orúkọ Jésù Kristi. Àìkọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ayé mi ní orúkọ Jésù. Àìkọ́ bẹ̀rẹ̀ sí jàǹfààní ní orúkọ Jésù. Àìlọ́kùnrin àìkọ́ bẹ̀rẹ̀ sí jàǹfààní ní orúkọ Jésù Kristi. Ògo tẹ́nikẹ́ni orílẹ̀ òdì nínú mi, àkọ́ bẹ̀rẹ̀ sí fún bàbá ní gbogbo ọ̀nà ní ìlọ́po mẹ́wàá. Àní orí tẹ́nikẹ́ni ògbé ṣe nínú mi, àìkọ́ bẹ̀rẹ̀ sí gbé ṣe fún ní ìlọ́po mẹ́wàá àti gbogbo apá tó fi jẹ́ lọ́rùn. Àní àṣọ tẹ́nikẹ́ni òṣè nínú mi, àìkọ́ bẹ̀rẹ̀ sí ṣe fún bá ní ìlọ́po mẹ́wàá àti gbogbo apá tó fi jẹ́ lọ́rùn. Pẹ̀lú ògo tó ga tó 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 ẹgbẹ́ tó lè jùmọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà àti ìbíkú àti ìtura àti ìfọkànbalẹ̀ àti ìdẹ̀ra ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run yẹn, bàbá, súre sínú ayé mi, àti bàbá, súre sínú ayé mi, èmi bàbá yà súre sínú ayé mi. Ire rẹ ni mo béèrè fún, bàbá, àní kì í ṣe ti ènìyàn. Àní ire rẹ ni mo béèrè fún, àní kì í ṣe ti ènìyàn. Bàbá, àní orúkọ yà súre sínú ayé mi, yà súre sínú ayé mi, yà súre sínú ayé mi lórúkọ Jésù ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run rántí, òní níwọ̀n ìgbà tí èmi bá ti ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, tí ì jẹ́ kí àánú àti òtítọ́ kó fi mí sílẹ̀. Òní níwọ̀n ìgbà tí èmi bá ti yà sọ́tùn, tèmi ò yà sósì láti tọ́ Ọlọ́run mìíràn, láti sìn wọ́n, láti bọ wọ́n, oore ọ̀fẹ́ àti àánú rẹ àti ojú rere àti ti ènìyàn gbogbo lèmi ó mọ rí gbà lóòrèdóòrè. Ìjẹ́ ta ni mo ní bí kò ṣe wọ? Ta ni mo gbẹ́kẹ̀lé bí kò ṣe wọ? Ta ni èmi sì, ta lèmi bọ bí kò ṣe wọ? Ìrírí tó tayọ tó ga jùlọ, ìtíkọ̀lẹ́gbẹ́ tó lódiwọ̀n ni Olúwa sún sínú ayé mi. Yá súre yẹn sínú ayé mi. Ayé mi, ọ̀yá, àní kó wá bọ̀ fọ́ ní ògo bó ṣe fọ́ ní ògo lọ. Ayé mi kó wá mọ gbẹ̀rẹ̀ ní ògo bó ṣe gbẹ̀rẹ̀ ní ògo. Gbogbo tí ń ṣe àṣẹ ọ̀rọ̀ ìlérí àti májẹ̀mú rẹ gbogbo ni. Àní fún ayé mi kó wá túbọ̀ wá sí mo ṣe bó ṣe mú ṣe lọ. Àní ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ra mi. Oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú mi. Àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe nínú mi. Ní ìlọ́po mẹ́wàá, àní ní títì mi. Kó bẹ̀rẹ̀ sí dílò, kó bẹ̀rẹ̀ sí gbé ṣe kí sì bẹ̀rẹ̀ sí àṣeyọrí yẹn. Kí gbogbo ògo tí mo jẹ́ bó ṣe tirẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìrántí ìlérí àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀. Àìrántí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Èyí tí mo ṣe kí ó yá, àní ire àtòkè wá, ire àtorí tèmi mẹ́wàá, ire àní tí gbogbo agbára tó fi orúkọ yà ṣuṣu ayé mi. Àní lọ́pọ̀ bàbá súre rẹ̀ sínú ayé mi sẹ́. Olúwa, àní bí ọ̀sìn jáde 2024 àti wọ́n sọ bàbá, àní gbogbo tó fi jẹ́ yà súre sínú ayé mi. Olúwa, àní kọjá ọgbà àti màá tó yé mi. Gbogbo ṣíṣe ìlérí ayọ̀ àti májẹ̀mú ayọ̀ rẹ̀, àní gbogbo ṣíṣe àṣẹ agbára ọ̀rọ̀ rẹ̀ yẹn, àní ju bó ṣe gbàgbọ́ lọ, àní ju bó ṣe fojú sọ̀rọ̀ lọ, àní ju bó ṣe nírètí. Olúwa, àní lọ pé àkọ́bẹ̀ sí wa fìdí múlẹ̀ ní ayé mi, àní kó sì mọ̀ wá sí mi ṣe mọ́ bá, àní kó fìdí múlẹ̀ mi, àní kó bẹ̀ sí mo ṣe, àní kó fìdí múlẹ̀ mi, àní kó bẹ̀ sí wá sí mi ṣe. Ògo tẹ́nikẹ́ni orí lòdì nínú ra mi sẹ́, orí tẹ́nikẹ́ni ògbé ṣe nínú ra mi, àṣẹ tẹ́nikẹ́ni òṣèré nínú mi, àní lè lọ́pọ̀ mẹ́wàá, àní fún èmi àkọ́bẹ̀ sí dé fún mi, àkọ́bẹ̀ sí gbé ṣe fún mi, àní kí bẹ̀ sí ní àṣàyọ̀ yẹn pẹ̀lú ògo tó ga tó tóbi tó lè gbé tó nínú wọn, àní ní lọ́pọ̀ mẹ́wàá, àní orúkọ Jésù, àní ògo yẹn kọ́bẹ̀ sí dé fún mi, orí yẹn kọ́bẹ̀ sí gbé ṣe fún mi, àṣẹ kọ́bẹ̀ sí tèmi nínú ògo tó ga tó tóbi tó lè gbé tó nínú wọn. Bẹ́ẹ̀ ni àní ní orúkọ Jésù Kristi, ayé mi akọ́tùbọ̀ fọ́ ní ògo tó pọ̀ ní bùkún bá gbó ti pọ̀ ní ògo lọ. Bàbá, àní orúkọ Jésù nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìrànlọ́wọ́ àti àti ojú ọ̀rọ̀ fẹ́ tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Yà kí mọ́ta yóò ní gbogbo ọ̀nà. Àní ògo tẹ́nikẹ́ni orí òní mi àkọ́bẹ̀ sí dé fún mi, àní orí tẹ́nikẹ́ni gbé ṣe kọ́bẹ̀ sí gbé ṣe fún mi, àṣẹ tẹ́nikẹ́ni òṣèlú mi kọ́bẹ̀ sí ṣe fún mi sẹ́. Olúwa, súre sínú ayé mi ti gbogbo agbára tó fi jẹ́ lọ, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gba ju gbogbo orúkọ lọ, àní nítorí agbára rẹ àti tó ga tó ju gbogbo agbára lọ, nítorí pé ìwọ kì í yọ̀, ìwọ kì í sọ̀rọ̀ kọ́ mọ́ wá sí mi ṣe, nítorí pé ìwọ gbọ́dọ̀ ga gbogbo bàbá, àní súre sínú ayé mi, àní gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú àti àṣọ rẹ ni, àní àìjú bó ṣe gbàgbọ́ lọ, àìjú bó ṣe fojú sọ́nà lọ, àìjú bó ṣe wojú lọ, àní bàbá yọ kó fìdí múlẹ̀ ní apá ní orúkọ Jésù Kristi. Àní wọ́n 2025, àní orúkọ Jésù, àní kí wọ́n túbọ̀ ṣeré, àìjú bó ṣe lérò lọ, àìjú bó ṣe gbàgbọ́ lọ, àní kí wọ́n bọ́ rọ́gọ́ mi lọ, àìjú bó ṣe gbàgbọ́, bó ṣe lérò, bó ṣe fojú sọ́nà lọ. Olúwa, torí ògo àti ìyókò rẹ̀ sẹ́, àní ògo tẹ́nikẹ́ni orí lónìí nínú mi, orí tẹ́nikẹ́ni ògbé ṣe nínú mi, àṣẹ tẹ́nikẹ́ni òṣèlú nínú mi sẹ́, bàbá, àní pẹ̀lú nílọ́po mẹ́wàá, àní kó bẹ̀ sí gbé ṣe fún mi, kó bẹ̀ ṣe fún mi, àní kó bẹ̀ sí ní àṣírí báyìí, àní pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó ní wọn, nítorí ògo àti ìyókò rẹ̀, àní ògo ní fọkàn gbó ṣe bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ti gba ìre àti àṣẹ Ọlọ́run alààyè sínú ayé mi. Bẹ́ẹ̀ ni, àní mo di alágbára àti aláṣẹ nínú Ọlọ́run alààyè.
Gbogbo tí ń ṣe ire ayé mi, gbogbo tí ń ṣe àṣeyọrí pátápátá láì kù síbi kankan, tẹ̀lé-tẹ̀lé, mo gba gbogbo ẹ̀ padà. Yá, gbogbo agbára, gbogbo àṣẹ, gbogbo ohùn, gbogbo ọ̀rọ̀ tó lè mọ jẹ́ àtakò àbí ìdíwọ́, ẹ gbiná dànù. Mo gba gbogbo ẹ̀ padà tẹ̀lé-tẹ̀lé láì kù ẹyọ kan. Gbogbo agbára, gbogbo àṣẹ, gbogbo ohùn, gbogbo ọ̀rọ̀ tó lè mọ jẹ́ ìdíwọ́ àtakò, ẹ gbiná dànù. Gbogbo tí ń ṣe ògo mi, tí ń ṣe ògo àwọn ìran tí ẹkún rẹ̀ tí mo rí lónìí, mo gba gbogbo ẹ̀ padà tẹ̀lé-tẹ̀lé láì mú ìnira àti ìdíwọ́ kankan dání. Nínú ayọ̀, àlàáfíà, àtẹ̀mí gígùn àti ìtura, àní pẹ̀lú àṣẹ àti oore ọ̀fẹ́ Ọlọ́run, mo bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn lò. Gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ àti ìpín mi ń bẹ lọ́wọ́ yín, tẹ́ wá sọ pé ẹ̀yin ò tí ì ṣetán láti yọ̀ǹda rẹ̀ fún mi. Ọ̀yá, láti àkókò yìí lọ, tipá tìkúùkù, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi. Ohun tó máa dé bá ayé yín tẹ́ fi ní rójú ráyè nítorí ọ̀rọ̀ ayé mi, tí tẹ́ fi dá gbogbo ẹ̀tọ́ padà fún mi. Ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí dé bá yín báyìí. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní èmi ti gba ire tó ga tó tóbi jù látòkè láti orí tèmi wá. Pípé oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga tó tóbi jù lọ sẹ́. Ní orúkọ Jésù Kristi. Àní Ọlọ́run ti súre, ó ti sọ̀rọ̀ àṣẹ àtàgbára sínú ayé mi. Ayé mi kò ṣe lójú kan náà mọ́. Ayé mi kò lójú kan náà. Bẹ́ẹ̀ ni mo di alágbára àti aláṣẹ àti aṣojú lórí tó jagun lórí Ọlọ́run alẹ́. Ìdí ni mo ṣe kẹ́ ní orúkọ Jésù, mo ṣe pa àṣẹ gbogbo tí ń ṣe ògo mi, àti gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, àti gbogbo tí ń ṣe ire mi pátápátá ní orúkọ Jésù. Mo gba gbogbo padà tẹ̀lé-tẹ̀lé. Àní láì kù síbi kankan. Gbogbo tí ń ṣe ògo mi, tí ń ṣe ògo àwọn ará gbàdé tó yẹ kó tí mo rí lónìí. Àní mo gba gbogbo padà ní orúkọ Jésù tẹ̀lé-tẹ̀lé láì kù síbi kankan. Àní nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn àti ìtura ní orúkọ Jésù pé ó bẹ̀rẹ̀ sí dúró fún pátá. Àní nínú ayọ̀ àti àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ìtura àti ẹ̀mí gígùn, àní pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti oore ọ̀fẹ́ Ọlọ́run, àní ó bẹ̀rẹ̀ sí dúró fún pátá ní orúkọ Jésù Kristi. Ògo tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú mi, tẹ́nikẹ́ni ò rí lò nínú mi, oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú mi, àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe nínú mi, àní fún tèmi ní orúkọ Jésù pẹ̀lú ògo tó ga jù ní ìlọ́po mẹ́wàá. Àní èmi bẹ̀rẹ̀ sí rí ògo yẹn lò sẹ́, àní mi bẹ̀rẹ̀ sí gbé oore rẹ̀ ṣe báyìí, èmi bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí báyìí ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní kò sí àtakò àbí ìdíwọ́ kankan fún mi sẹ́. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò sì lè dábìí àbí ṣe ìdíwọ́ kan fún mi ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni àní kì í sábà ní orúkọ Jésù Kristi. Mo ní àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú mi, àní oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú mi, àṣẹ tó ga tẹ́nikẹ́ni ò ṣe nínú mi, àní fún tèmi ní orúkọ Jésù mo bẹ̀rẹ̀ sí ní gbé ṣe báyìí, àní mo bẹ̀rẹ̀ sí ní ògo yẹn báyìí, àní mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí yẹn pẹ̀lú ògo tó ga tó dága tó lẹ́gbẹ́ tó lójú wọn, àní nípa ire àti àṣẹ náà tó lọ sùn ayé mi ni, ayé mi ò tún gbẹ̀dẹ̀ àdúrà bíi àkọrẹ mọ́. Gbogbo ohun tó lè jẹ́ mọ́ jẹ́ ìjọ àjìnà, àní orúkọ Jésù ẹ̀ gbiná dànù orúkọ Jésù Kristi. Àní gbogbo tó lè mọ́ jẹ́ ìjọ àjìnà ní ojú àtàwọn ẹ̀ gbiná dànù orúkọ Jésù. Àmọ́ gbàgbọ́ Jésù ògo àti àti gbé òde pàpàtà ní orúkọ Jésù. Àní èmi jáde tó ṣe mo wo tó ṣe fún lórúkọ Jésù. Àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Àní mo bẹ̀rẹ̀ sí ní ògo mi lórúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ àti ìpín mi àti ògo mi lọ́wọ́ mi kàwọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ àti ìpín mi lọ́wọ́ tẹ́ kọ̀, tẹ́ ní ẹ̀ ò tí ṣe, tẹ́ ò tí ráyè láti fi lé mi lọ́wọ́ ni. Mo pàṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní láti títí àìjẹ́ ìjẹ́ fi dá gbogbo ẹ̀tọ́ àgbàrá fún láì kọ́ ọkọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní orúkọ Jésù. Ìfọ̀kànbalẹ̀ àti àríkọ́bẹ̀ sì jẹ́ tìmọ̀ ní ìkọ́bẹ̀ jẹ́ tìmọ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Ìfọ̀kànbalẹ̀ àti ìtura àríkọ́bẹ̀ sì jẹ́ tìmọ̀ àní lórí ọ̀rọ̀ ayé mi. Àti títí fi dá gbogbo ẹ̀tọ́ àti kọ́ mi padà, èmi ò pèrè fún kún fún àní ṣùgbọ́n títí fi dá gbogbo ẹ̀tọ́ padà, ara kò tó gbọdọ̀ rí mọ́, àní ìtura kò tó gbọdọ̀ jẹ́ tìmọ̀, ìnira tó ju gbogbo ìnira àní lórí ọ̀rọ̀ ayé mi, àkọ́bẹ̀ sì jẹ́ tìmọ̀ bàbá ní orúkọ Jésù. Títí fi dá gbogbo ẹ̀tọ́ àti ògo mi padà fún padà láì kò sí mi kankan. Mo gba gbogbo tí mi padà, mo gba gbogbo rẹ̀ padà, àṣẹ ni o, àní mo gba gbogbo àti tọ́ mi àti mi padà, mo gba tí ògo mi padà, mo gba tí ògo mi padà, ètí ògo àwọn ọ̀rẹ́ tó yẹ kí wọ́n lè tún wọlé ní orúkọ Jésù. Àti tètè ni mo gbà padà. Ọ̀yá, gbogbo tó lè mọ jẹ́ ìdúrà àti ìnira àtakò ẹgbin náà ní orúkọ Jésù. Ètò pé àní ògo mi, ẹ̀tọ́ mi àti pé mi àti mi gangan, àní bó ṣe kò ṣe dágbé láti mọ ṣe láti mọ fọ̀ ní ògo mọ́. Ètò pé àní Ọlọ́run ti ṣúrò tó ayé mi, ó ti fìdí ọ̀rọ̀ àti àṣẹ ọ̀rọ̀ mọ́ ayé mi, Ọlọ́run ti gbé ọ̀rọ̀ gbogbo rẹ̀ kọ. Àní kò sẹ́nikẹ́ni tó lè dí ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ àbí tó lè takò ní orúkọ Jésù Kristi. Àní mo bẹ̀ ṣe rí, mo bẹ̀ sí ògo, mo bẹ̀ sí gbẹ̀nu rẹ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ọlọ́run gbé yín kalẹ̀ kì í ṣe nítorí nǹkan méjì, nítorí tèmi ni. Ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Ní gbogbo ọ̀nà, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ìròyìn ayọ̀ mi, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí mú tọ̀ mí wá. Mo pa àṣẹ mi ò dá lábàá. Ògo ayé mi kó túbọ̀ mọ búyọ, kó túbọ̀ yọ tuntun tó ga jùlọ ju tàtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ ni, àní ògo ayé mi kó túbọ̀ mọ ràn ní ọ̀tun pẹ̀lú agbára tó ga tó tóbi jùlọ. Èyí tí kò sì dáwọ́ gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ń búyọ ní ọ̀tun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun tí ò sì dá dúró, tí òòrùn ràn pẹ̀lú agbára àti aṣọ ní ọ̀tun, èyí tí jẹ́ pé kí ni ẹnikẹ́ni ò lè gbé pamọ́. Bẹ́ẹ̀ ni ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà gbogbo, ọ̀yá kó túbọ̀ mọ pọ̀ sí ní ògo tó ga tó tóbi jùlọ, èyí tí ẹnikẹ́ni ò lè ṣe kíni, kò sí dànù, kò sí dí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀rí ayé mi kó tó wà mọ́ lógo bó ṣe lógo lọ.
Ní gbogbo ọ̀nà, gbogbo rere ìtí ayé mi nù, bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ sì di ìrọ̀rùn fún mi láti mọ tó mi lọ́wọ́, nítorí pé àṣẹ àtagbára Ọlọ́run lè yí ìpè mi kì yóò ráàbò ohun kéré ohun rere kankan. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí kì í ṣàbà. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi o, àní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lórí mi. Ebi ọ̀dàbà mo padà ṣe ní orúkọ Jésù, bẹ́ẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, àní bẹ́ẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́, nítorí pé Ọlọ́run gbé yìí kalẹ̀, àní kì í ṣe fún nǹkan méjì nítorí tèmi, àní láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi ni, àní láti mọ múlò ẹ̀wọ̀ wọ̀ mọ́tò mi ni, àní láti mọ mú kí ohun gbogbo tí ọkàn mi kọ́ mọ tó mi lọ́wọ́ ni. Ọ̀yà mo pàṣẹ wo mi ọ̀dàbà, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ mi, ọ̀yà ẹ̀ẹ́dẹ́gbẹ́ra àní bẹ́ẹ̀ jíṣẹ́ mi fún yìí lórúkọ bẹ́ẹ̀ jíṣẹ́ mi fún yìí. Ọ̀yà ògo ayé mi, àyè tí wọ́n ṣe ìjọba àti gbogbo ṣe bẹ́ẹ̀, àkótó mọ fọ́n bó ṣe fọ́n lọ, àkótó mọ gbẹrẹ bó ṣe gbẹrẹ, àkótó mọ gbòòrò bó ṣe gbòòrò, àkótó mọ tayọ bó ṣe tayọ ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà, àkótó mọ málẹ̀ bó ṣe mọ lọ, àkótó mọ yọ tuntun ní ọ̀tún lójoojúmọ́, àkótó mọ gbàgbà ní ọ̀tún lójoojúmọ́, èyí tí kò ní sí ìwà jìnnà kan gẹ́gẹ́ bí kò sí sí ìdíwà ìbìtẹ̀ fún ọjọ́, àyè láti mọ ìjọ sì mọ yọ Jésù mọ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, àkótó mọ ràn kótó mọ mọ́lẹ̀ kótó mọ alágbára bó ṣe lágbára jàtún lọ, àyè gẹ́gẹ́ bí òrùn sí ọ̀nà pẹ̀lú àti tagbára Ọlọ́run, àyè tí kò sí ìdíwà tìǹà kan fún ìjà kí olùtí gbé pamọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àyè ẹ̀bẹ̀ kàmi láti mọ iṣẹ́ mi fún gbogbo ẹ̀yà ń gẹ̀rọ oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọ̀yá ayé mi kó tó mọ fọ ọdún ògo bó ṣe fọ ọdún ògo lọ, àyè iṣẹ́ ṣoṣo yọba kó tó mọ fọ ọdún ògo bó ṣe fọ ọdún ògo lọ, àyè kó tó mọ pọ̀ ọdún ògo bó ṣe pọ̀ ọdún ògo lọ, àyè ìrírí ayọ̀ kó tó mọ ọdún bó ṣe lọ, ìgbẹ́ kó tó mọ títí bó ṣe tèmi lọ, àní orúkọ Jésù Kristi. Àyè ju fojú sọ̀dọ̀ àti ìrètí mi lọ. Ọ̀yá àyè kí tó mọ gba ire bó ṣe gba ire lọ, àyè kí tó mọ gba ayọ̀ bó ṣe gba lọ, kí tó mọ gba gbẹgbẹ bó ṣe gba lọ, àyè láti gbogbo wa, àní àṣírí ayọ̀ kó tó mọ jẹ́ tèmi lọ, ògo àìní ayé mi àti ògo iṣẹ́ mi, iṣẹ́ mi kó tó mọ gbòòrò, kó tó mọ gbòòrò, kó tó mọ tẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ lọ ní orúkọ Jésù Kristi. Ẹgbọ́n àṣẹ gbogbo ẹ̀yà ń gbèrò iṣẹ́ ìrìnsì rẹ̀ mi, ẹ̀bẹ̀ kí láti méjì àmì fún yín, àní gbogbo rere ayọ̀ tọkàn gbé wẹ̀ fún ẹ̀kọ́ bẹ̀ tẹ̀mí lọ báyìí, ẹ̀kọ́ bẹ̀ tẹ̀mí lọ báyìí, ìjọ pé àṣẹ ti fìdí rẹ̀ mú láti ọ̀nà Ọlọ́run aláyè wáyé pé kíni kò sí òun kan tí ọkàn mi ń gbogbo fún èyí tí kò ní tẹ̀mí lọ́wọ́, àyìn kí n tó béèrè lórúkọ tí gbogbo rere àyè tí mo ní àyè gbogbo tọkàn mi gbogbo fún ẹ̀kọ́ bẹ̀ tẹ̀mí láì mú ní àkàtà ní ẹ̀kọ́ bẹ̀ tẹ̀mí láì gbàgbà àti àṣẹ lóhun aláyè àṣẹ ni kí sábà gbọ́rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà gbèrò iṣẹ́ ayọ̀ mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ti sọ̀rọ̀, kò sí ìdíwọ́ àti ìdènà àti àtakò kankan fún mi mọ́sẹ̀. Ọ̀yá ẹ̀yin wọlé apẹ́ ní ayọ̀lẹ́nu anilára tẹ̀sùn pé ẹ kò ṣetán àti jáwọ́ láti dẹ̀yìn nínú gbogbo tí ń ṣiṣẹ́ ibi pátá gbogbo lórí ọ̀rọ̀ tèmi àbí lórí ohunkóhun nǹkan tí ṣe tèmi. Èmi ò dábàá, mo pàṣẹ ni. Gẹ́gẹ́ bí Fáráò ṣe run dànù nínú òkun pupa, gẹ́gẹ́ bí gbogbo àwọn àkọ́bí ṣe kú dànù nílẹ̀ Egypt, ẹ̀yà gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù, ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù láì sí àánú, àti ẹ̀yin àti ilé àtọ̀nà àti gbogbo agbára yín. Nítorí pé láì sí àánú ni Fáráò àti ẹṣin àti ẹlẹ́ṣin àti kẹ̀kẹ́ ẹṣin gbogbo wọn run dànù. Láì sí àánú ni gbogbo àwọn àkọ́bí kú nílẹ̀ Egypt. Mo ní láì sí àánú gbogbo yín pátá ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù, àti ilé àtọ̀nà àti gbogbo agbára yín pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni, àní kì í ṣàbá. Èmi pàṣẹ, mi ò dábàá, nítorí pé kí ni ọmọ aláṣẹ lèmi ṣe. Nítorí pé kí ni Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ lọ. Nítorí pé kí ni àní ó ti fi ìdí àṣà tuntun àtagbára rẹ̀ wọ̀ mí sẹ́, àní nínú ẹ̀múlẹ̀ nínú ayé mi láti mọ dè, àní láti mọ fàtú, láti mọ fàlú rẹ̀, àní kó tó bá sì tẹ̀lé àwọn tó bá tún lọ́run láyé àtúntò lọ́run pẹ̀lú ní orúkọ Jésù Kristi. Àìsíkọ́ nípa tèmi, ẹnikẹ́ni tó gbọ́dọ̀ yọ mí lábẹ́ owó orúkọ tèmi lẹ́nu. Nítorí pé kí ni èmi rú àpá Kristi káàkiri ara mi, àti pé àti rà mí padà ní iye kan èyí tí kò lápá wọn tí kò lábàlá tí kì í díbàjẹ́ sẹ́, èyí tí ìṣẹ̀jẹ̀ Jésù Kristi ni àní èmi wà jẹ́ àjogún Ọlọ́run alààyè àti ojúlówó ọmọ Ọlọ́run alààyè. Ọ̀yá gbogbo àyíjẹ́ parí ìka ènìyàn ayọ́lá nínú ara fogun jáde, àyíjẹ́ sọ pé ẹ kò sí láti jáwọ́, àìní nínú àbíyọ lẹ́nu àbí ìlépa ibi mi, àìní pàṣẹ bàbá ohunkóhun kan ṣe tèmi, ìparun òjijì yóò orúkọ Jésù láì sẹ́nu ọ̀yá kò dé báyìí báyìí. Mo ní ìparun òjijì láì sẹ́nu ọ̀yá kò dé báyìí báyìí, àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára àtijọba yẹn, ibi yòókù kò ẹnikẹ́ni yòókù yẹn. Mo ní ìparun òjijì ọ̀yá kò dé báyìí tó pé èmi ò sí dádúró, èmi ò sí yọ lẹ́nu, èmi ò sí nira mọ́, àní èmi ohunkóhun tí kan tí ṣe tèmi, àní kò sí lẹ́nu, kò sí yọ lẹ́nu, kò sí nira mọ́. Èmi ò dábàá, mo pàṣẹ ní orúkọ Jésù Kristi. Ya àní ẹrún dànù, ẹni yòókù kọ ẹ̀jẹ̀ mi yòókù kọ àkọ́kọ́ mi, èyí tó ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi iṣẹ́ níwà búburú ni, àní ẹ pọ̀ pàṣẹ ẹrú dànù, àláìsí àánú gẹ́gẹ́ bí àwọn ogun Fáráò ṣe parun ní òkun láìsí àánú àti ẹ̀ṣẹ̀ àtẹlẹsẹ̀, àní gẹ́gẹ́ bí gbogbo àkọ́bí ṣe rú nílẹ̀ Egypt, àní láì kọyọ kan, àní ní orúkọ Jésù láìsí àánú, ọ̀yà gbogbo pátá àní ẹrún dànù, àní mo pàṣẹ mi ò dábàá, àní ẹni tẹ́pẹ́ ní ẹ̀yọ́ lẹ́nu ayọ́lẹ́nu àní náírà fún kúyà ní àní ayé mi àbíṣẹ́ àbíṣẹ́ àbí kó nǹkan ṣe tèmi sẹ́, àní ẹrún dànù, ẹ̀sùn dànù láìsí àánú kankan, ìparun òjijì láì bínú Ọlọ́run láti bínú láti ọwọ́ Ọlọ́run ara wa, àní ó dé báyìí ní orúkọ Jésù. Àní ìparun òjijì.
Látọ̀dọ̀ Ọlọ́run àlàyé ní orúkọ Jésù, ó jẹba ní orúkọ Jésù. Àní tó pé ẹ̀mí mi ti gbé wá Ọlọ́run àwọn àjọ àjọ tèmi sẹ́, àní kì yóò sọ nǹkan tá a ṣe síbi mi bẹ́ẹ̀ ni. Àní kò sẹ́ni kẹ́ni tó gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Àní mi ò tẹ́lẹ̀ mọ́ yọ tẹ́lẹ̀ mọ́ ní àtẹ́lẹ̀ mọ́ ní ẹ̀kọ́ nǹkan ti tèmi lẹ́nu mọ́ náírà mọ́ yẹ mọ́ pàṣẹ ní ẹrú dànù àti ẹ̀yìn àti ilé àtọ̀ àti gbogbo pẹ́pẹ́ àjọba àní ẹrú dànù, ẹ̀sùn dànù. Àní èmi wọ 2025 lọ, àní màá lọ ṣe rere ni, àní mo lọ rógùn lọ ni, kò sí ìwà jìnnà kan fún mi. Ó yá, gbogbo ẹja pẹ̀lẹ́ ayọ́lá náírà, àní ẹrú dànù, ẹ̀sùn dànù lórúkọ ẹrú dànù, ẹ̀sùn orí iṣẹ́ mi lórí iṣẹ́ ìjọba, àní ẹrú dànù, ẹ̀sùn dànù. Agbára ẹ̀ sọ̀rọ̀ báyìí lórúkọ Jésù, àṣẹ kìsàbà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, èmi ni mo bẹ̀rù, gba ọpẹ́ àti ìyìn mi fún dídára rẹ sí mi lọ́pọ̀lọpọ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Gbogbo ìyìn àtògo ni mo dá padà sọ́dọ̀ ètò pé tìrẹ ní ṣe, ìwọ ló ní, ìwọ bá tí kì í pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ bá tí kì í fẹ́ fẹ́ gbígbẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológojọ, gba ọpẹ́ àti ìyìn mi. Àtòbíjù, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi ni mo bẹ̀rẹ̀, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi ni mo sì fẹ́, gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀rọ̀ mo mọ̀ sọ wípé o ṣe, àní gbogbo ọ̀rọ̀ mo gbórúkọ rẹ ga. Ní gbogbo ọ̀rọ̀ mo sọ wípé o ṣe, àní gbogbo ọ̀rọ̀ mo gbórúkọ rẹ ga. Àwí mọ́ yọ òun o Olúwa, àní ògo ní forúkọ rẹ fún gbogbo àṣẹ àní tí wọ́n tún ti sọ̀rọ̀ sínú ayé mi ní òjò, àti fún gbogbo agbára rẹ tí wọ́n tún fi dìrọ̀ nínú ayé mi lónìí, àti fún gbogbo èrè tí wọ́n tún ti sínú ayé mi lónìí, àti tó yẹ pé kí ni ayé mi wọnú gbagba ìgbéga ọ̀tun, àyè wọnú ògo tuntun lọ, ọwọ́nú ìgbéga tuntun lọ, ọwọ́nú ìṣeré tuntun lọ, ọwọ́nú àní ìgbéga tuntun lọ, àní orúkọ Jésù. Àní ìbẹ̀rẹ̀ tuntun lékè sá ju tàṣẹ wá lọ ní orúkọ Jésù Kristi. Àìláyè mi kò tó wálẹ̀ mọ́, ìtẹ̀síwájú tó lọ́ka tó ga jùlọ, tó dára jùlọ, tó bẹ̀rẹ̀ jẹ́ tèmi ju tàṣẹ wá lọ tí wọ́n gbá tó fi jẹ́. Olúwa, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, àní orúkọ Jésù fún gbogbo àwọn ilẹ̀ ògo tó ga tuntun mi tó lágbára jùlọ èyí tó ti ṣe fún mi ní ọ̀tún ní orúkọ Jésù. Ògo ní forúkọ rẹ. Àní fún 2025 èyí táwọn ọ̀rẹ́ pé àní mi lọ ṣeré nínú rẹ̀, àní mi lọ rógo nínú rẹ̀, ìtọ́ bẹ́ẹ̀ jẹ́ wípé àní ògo tẹ́nìkẹ́ni òdúró nínú rẹ̀, oore tẹ́nìkẹ́ni ògbéṣe àní àtúntẹ́nìkẹ́ òṣèlú àní fún ẹ̀mí, àní ó bẹ̀rẹ̀ sí dúró, bẹ̀rẹ̀ sí gbéṣẹ́ fún mi. Ògo ní forúkọ rẹ. Mímọ́ jùlọ, àgbà wọ́n pé Olúwa gba ẹ̀yìn àti tèmi ọmọ yìí mọ̀ gbórúkọ ga ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, agbára àti nẹ́ẹ̀mí mímọ́, àṣẹ rẹ, ìjọba àti títóbi rẹ, wàá túbọ̀ fìdí rẹ̀ múlẹ̀ bó ti fìdí múlẹ̀ lọ, láti mọ kọ́, láti mọ tọ́, láti mọ darí mi ju bó ṣe darí mi, láti mọ gbà àjọbọ gbogbo ju bó ṣe gbàgbọ́ lọ, kí ògo yóò tún mọ jẹ́ bó ṣe jẹ́ ire ọ̀tún ọ̀tún, láti mọ ṣoṣo náà bó ṣe ṣoṣo ayé mi lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ dà, Olúwa gbé wọn lódìdí. Àṣẹ àti agbára rẹ̀ dà, láti mọ̀ gbé wọn lódìdí, láti mọ̀ sọ agbára àti àṣẹ kalẹ̀ bó ṣe sọ kalẹ̀, láti mọ̀ fi tóbi rẹ̀ kan bó ṣe fẹ́, láti mọ̀ náà wá gbẹ́ bó ṣe fẹ́, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ dẹ́, láti mọ̀ jẹ́rìí wa bó ṣe jẹ́rìí wa, láti mọ̀ súré sún àyíkọ́ bó ṣe súré sún àyíkọ́. Bàbá, àní nẹ́ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ̀, ìjọba rẹ̀ lórí, láti mọ̀ sọ kalẹ̀ bó ṣe sọ kalẹ̀ sáà wa, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́, láti mọ̀ darí wa, láti mọ̀ darí gbogbo, láti mọ̀ ṣàgbó, láti mọ̀ jẹ́ àgbà gbogbo. Bàbá, àní sọ agbára àti àṣẹ rẹ̀, aṣọ ìjọba rẹ̀ kalẹ̀, sọ agbára kalẹ̀, sọ àṣẹ rẹ̀, sọ ìjọba kalẹ̀, yà mọ̀ jẹ́rìí wa lẹ́bùn jẹ́rìí wa, láti mọ̀ fi tóbi rẹ̀ bó ṣe jẹ́ kó ògo yóò tó mọ̀ jẹ́ tìrẹ, jẹ́ tìrẹ lọ. Ire àti àti tẹ̀mí mọ́ ní ọ̀tún, láti mọ̀ sọ àyíkọ́ bó ṣe lọ, jẹ́ káyé nìkan tó mọ̀ gba ìdarí àtọ́jà àti kọ́lé àti wọn lọ, àì láti mọ̀ fọ̀ ní ògo, láti mọ̀ gbìnà ògo, láti mọ̀ ṣeré ní gbogbo náà. Olúwa, kó ògo yóò sì mọ̀ jẹ́ bó ṣe tìrẹ. Bàbá, ògo ní forúkọ tó ń ṣe bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, hallelujah, hallelujah. Ògo ní f'Olúwa lókè ọ̀run, ẹni tó ṣe bẹbẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, tí gbogbo agbára ni èyí tó fi ń jẹ́ Ọlọ́run ni, èyí tí ó tún mọ̀ ṣe bẹbẹ, tó tún mọ̀ tẹ̀síwájú nínú agbára rẹ̀ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ògo, ògo, ìyìn, àlọ́ àtọpẹ́ ní f'Olúwa lókè ọ̀run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má ṣe ká gbàgbé ìyìn ọjọ́ 2 èyí tó parí oṣù, Monday and Tuesday, àwọn ọjọ́ 2 tó parí oṣù náà nìyẹn, tó parí oṣù tó sì tún parí ọdún 2024 nìyẹn. Ìyìn ọjọ́ 3 ìtó bẹ̀rẹ̀ oṣù òun náà tẹ̀lé. Èyí ni àwọn ọjọ́ 3 èyí tó tún bẹ̀rẹ̀ ọdún náà pẹ̀lú. Wo, jẹ́ ká múra láti jọ yin Ọlọ́run lógo ju bá ṣe yìn láti ilẹ̀ wa lọ. Agbára kọ́, ọgbọ́n kọ́, ìmọ̀ àti òye kọ́, bí kò ṣe pé àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Wo, èmi gẹ́gẹ́ bí ẹnìkan ń sàn ju àwọn tí wọ́n ti kú, àwọn tí wọ́n wà nínú ìgbèkùn, àwọn tí wọ́n wà nínú àṣà, àwọn tí wọ́n wà lẹ́wọ̀n lọ. No, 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 no. Èyí sì dára jù wọ́n lọ. Kì í ṣe pé àwọn yẹn sì jẹ́ ẹlẹ́ṣẹ̀ àbí mo jẹ́ ẹni pípé jù wọ́n lọ. No, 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 no. Àánú oore ọ̀fẹ́ ni. Àánú àti oore ọ̀fẹ́ ni. So yọ̀ǹda gbogbo tí ń bẹ nínú àgọ́ ara rẹ láti yin Ọlọ́run lógo nínú àwọn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tí ó fi ṣe kíni o, tó bẹ̀rẹ̀ oṣù, nítorí pé kíni Ọlọ́run tó ti ṣàṣepé nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, pàápàá jùlọ láti mọ ṣe rere nínú ọdún 2025 yẹn àti títí láéláé, láti mọ rógo nínú ọdún 2025 àti títí láéláé. Ìjẹ́pẹ́ ẹnikẹ́ni ò sì lè já wa mọ́ ní kí láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀. Òmíràn tó tún dàbí rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, gbogbo àwọn ọdún tí ń bẹ níwájú wa, ayọ̀ Àti àlàáfíà láti fi sọ àwọn ọdún yẹn. Ohun gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti fi sọ ọdún yẹn nínú ògo tó ga, nínú ayọ̀ tó ga, nínú ìgboyà tó ga, Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ọ̀fẹ́ rẹ̀ pẹ̀lú àṣẹ àti agbára rẹ̀ yóò pèsè fún ẹnì kọ̀ọ̀kan wa ní kíkún. Ayé ẹnì kọ̀ọ̀kan wa kò ní mọ ìkorò, àní fi agídí ṣọdún, àní ṣọdún pẹ̀lú ìnira ní orúkọ tí Jésù Kristi. Àwọn tí wọ́n sì wà nínú àìsàn náà, Ọlọ́run yóò mú wọn lára dá. Ìjẹ́ pé kí ni ayọ̀ àti dídùn láti jọjúmọ́ yìn Ọlọ́run lógo, ayọ̀ àti dídùn pẹ̀lú àlàáfíà pípé láti jọjúmọ́ ké hallelujah, ògo sí Ọlọ́run pé a kú àlàjá ọdún 2024, a sì kú àmójúbà ọdún tuntun 2025 nínú rẹ̀, ẹnì kọ̀ọ̀kan wó sì ṣeré. Ìyẹn pé ayọ̀ ọdún nínú àtàfà ní gbogbo wa á fi jọ yọ ayọ̀ yẹn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Òmíràn tó dàbí rẹ̀, òun náà ni ìjọba ọ̀run. Bó Jésù ti dé tán, ìpadàbọ̀ rẹ̀ ṣe kíni, ó ti dé tán. Mọ́ sọ wípé kíni, àtọdún kẹlòó tá a ti ń sọ ni, torí wọn ò tí ì bí bàbá bàbá mi, mọ̀mọ́ mọ̀mọ́ mi tí wọ́n ti ń sọ, òótọ́ ni. Ṣùgbọ́n ó ti kíni, ó ti dé tán ní òtítọ́ àti ní òdodo. Ìdí tó fi jẹ́ pé kíni, onírúurú ìṣẹ̀lẹ̀ tá à ń rí ń jẹ́ ìyàlẹ́nu ńlá fún wa, nítorí pé ara àwọn nǹkan tó ti wà ní àkọsílẹ̀ pé kíni yóò ṣẹlẹ̀ nígbà tí ìgbà kẹyìn bá ṣe kíni tó bá dé. Kò sí ẹnìkan tó lè sọ pé ìgbà báyìí àti àkókò báyìí ni, ṣùgbọ́n àwọn àmì, a rí pé kíni gbogbo wa ti bẹ̀rẹ̀ sí rí àwọn àmì yẹn lóríṣiríṣi. So fún ìdí èyí, mọ kíyèsí ohun gbogbo tó bá ṣe. Mọ́ sì rí wípé gbogbo tó ń ṣe kò lè mú ọ kùnà ìjọba Ọlọ́run. Mọ́ ṣe ohun gbogbo nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. Tó wá ṣe pàtàkì jùlọ rẹ̀, òun náà ni pé mọ́ béèrè fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ yẹn láì sinmi àti láṣàárẹ̀, nítorí pé èyí ló lè ràn lọ́wọ́ jù. Mọ́ béèrè fún ìwẹ̀nùmọ́ ọ̀tun, ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi nígbà gbogbo. Sórí èyí ló lè ràn lọ́wọ́ jù láti mọ gba ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run, láti mọ lè kùnà ìjọba Ọlọ́run. Ní orúkọ Jésù, àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, oore ọ̀fẹ́ àti àánú tó tayọ, tó ga, tó lẹ́gbẹ́, tó ní òdiwọ̀n láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, ayérayé, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ní orúkọ ti Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àtàwa tá wà níbí, gbogbo àwọn tí wọ́n gbọ́, tí wọ́n wà, apanupọ̀, a sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ajúbà rẹ, aṣọ́nà bàbá, gba ọpẹ́ àti ìyìn. Adá gbogbo àsọdọ̀, a sọ pé ṣe gba ọpẹ́ àti ìyìn. Fún iṣẹ́ ìgbàlà, iṣẹ́ àṣepé rẹ, bàbá, gba gbogbo ògo, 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 ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Mẹ́ta lọ́kan títí láwọn èèyàn mọ̀ orúkọ ògo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún ẹnì kọ̀ọ̀kan wa, ó bùkún ayé kọ̀ọ̀kan wa. Ó yá, ohun gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wa láti sọdún ayọ̀, ọ̀run ní kíkún àìnító àìṣẹ́kù, ó yọ̀ǹda rẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni 2025 tá à ń wọnú rẹ̀ lọ, láti àkókò yìí lọ, ó yá, agbára àti okun, iná ẹ̀mí àti ìmísí àtọgbọ́n àti ìmọ̀ àti Ọlọ́run àti ìre Ọlọ́run rẹ̀ láti mọ ṣe rere, láti mọ rógo rẹ̀ lórúkọ Jésù Kristi. Ó yá, ó wọ ayé ẹnì kọ̀ọ̀kan wa lọ, ó yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa pátá. Ní gbogbo ọ̀nà, a ó sì mọ lékè sáà ni. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Oore ọ̀fẹ́ àtàánú tó ga láti lè dé àní àárẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, orí tiẹ̀ gbà báyìí. Ní gbogbo ọ̀nà, a sì mọ ní èrè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé wa, nígbà tí gbogbo ó sì mọ jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.
Amen. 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 Amen.